Olúyọ̀lé TV, Entertainment Headquarter.
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ rọmọ nínú. Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ rọmọ níkùn o. Ègbé ni fẹ́nikẹ́ni tó bá ti kẹ́nikẹ́ni pẹ̀lẹ́ o. Ìjẹkújẹ, ìmukúmu kì máa ń pè èṣù o. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, bí dúdú bá yọ lẹ́yìn tí ó bẹ́.
Kasabuka, kasabuka.
Kasabuka kasajaja.
Sáré ọgbọ́n. Kasabuka, kasabuka.
Sokosobula kosokosobula.
Arákùnrin mi, wò ó sí wo bí ìwọ ni mò ń bá wí. Kọjú sí mi níbí.
Kọjú síbí.
Níbí.
Kọjú síbí.
Kọjú sí mi níbí.
Bọ́bí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dì í mú. Mo ti gbàgbé. Ẹ sorry, mo ti gbàgbé pé ó ti lose sight ẹ.
No blinded eyes.
Arákùnrin, ó ti tó ọdún mélòó tí ẹ ti wà nú òkùnkùn tójú yín ti relédè yín?
How many days you collect your sight?
Ọdún kẹta lélẹ̀.
Ọdún 3 lẹ́ẹ̀fi rí nǹkan kan.
Ẹ̀mẹ́ ìrọ̀ lọ́hùn.
Kó dẹ̀ ṣe pọ́n bí yín pọ̀ mọ́ ojú.
Rárá, wọn ò bí mi báyìí.
Ó dàbí ìgbà tí full light mọ́tò bá bàjẹ́ tí wọ́n replace ẹ̀ ni. Arákùnrin mi ò, ǹjẹ́ wọ́n nígbàgbọ́ pé wàá fi ojú ìríran lénìí?
Agbára dóhà kà.
Ẹ mo nígbàgbọ́ náà ni mo ṣe wá síbí báyìí.
Ẹ sọ pé dóhà.
Dóhà.
Inú mi dùn torí pé wọ́n ní ẹ̀ téèyàn ò bá nígbàgbọ́ lórí nǹkan kò ní í ṣiṣẹ́, àmọ́ tí lòun ní ìgbàgbọ́. Olúwa mi, àwa ti dé bí a ṣe ń dé, a ti bọ̀ bí a ṣe ń bọ̀, bí a ṣe ń pè yín tẹ̀ ń dá wa lóhùn gbogbo ìgbà. Arákùnrin yìí, ojú ẹ̀ ti travel láti 3 years. Àkóyí ẹ̀yìn ojú mi.
Àkóyí another eyes.
Àkóyí ẹ̀yìn ojú.
Àkóyí another eyes.
Ẹ fún wa ní lens tó lè máa fi ríran.
Doha lies eyes eyes Doha. Ó yẹ sí ẹ sójú rẹ̀.
Ẹ má ṣubú rá.
Ojú tó bá ti lágídí bá ṣe máa ń là nìyẹn. Ẹ pẹ̀lẹ́.
Inú afẹ́fẹ́ ni a ti ń gba ojú.
Ojú tó bá ti stubborn. Kiri wáyà tó fi sí full light ńgbà míì, ó máa ń lágbára. Ó depend lórí ibi tí full light yẹn wà.
Doha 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 Doha.
Ẹ mo ti di wọ́n mọ̀ ẹ fẹ́.
Díẹ̀ díẹ̀.
Eléyìí tó àzọ̀ntò.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ díẹ̀ díẹ̀ ni o, mo sì mẹ́yẹ bọ̀ lápò. Ẹ jẹ́ kí n fèsì last one.
Kó láàárín ìsìn.
Ó ti rí. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Kò rọrùn.
Ẹ filẹ̀.
Ojú tó ti lọ láti bí ọdún 3.
Bẹ́ẹ̀ni.
Kò lè sáré fi bẹ́ẹ̀ ríran bẹ́ẹ̀ yẹn náà. Ọ̀rẹ́ wa. Ọ̀rẹ́ wa. Ẹ̀rọ ó ti rọra máa yí.
Ẹ pẹ̀lẹ́ gbọ́. Yóò ta yín.
Ṣẹ́yìn lélẹ̀.
Ẹ dákun, ẹ dúró, ẹ ríran, kí leléyìí?
Irọ́, èmi kọ́.
Yẹ́lò.
Ẹ ké hallelujah.
Ẹ dákun, ẹ ṣe ìyá ọ̀sọ́jọ́sọ, ẹ ǹlẹ́, ẹ ọ̀tọ̀ lọ́lọ́run táwa ń sìn bí ẹ mọ́ pariwo hallelujah, ẹ pariwo jóà. Jóà. Jóà.
Ẹ sọ pé jóà jóà jóà.
Ẹ jọ ọ̀nkú, èwo ń tiyín? Níbo ni wọ́n ti rí aládé wúrà kílẹ̀? Ẹ jọ, ẹ jẹ́ kẹ́mi tẹríba fẹ́mi o.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé baálẹ̀ níyín ni?
Òye wa.
Ẹ jọ tó lọ́lọ́run. Arákùnrin mi, ta ló wá sọ yìí sí Ọlọ́run?
Ìyá mi ni.
Ìyá rẹ ti ń ṣe ọ̀nà. Ìyá rẹ kankan ló kó fún láìtì ẹ kú ló lọ tọ́jú ẹ̀ síbi kan.
Ìyẹlẹ́bà.
Eyọ ìyá alámọ̀là ni mo mọ̀ yẹ́ ẹ rí. Èmi ò mọ̀ yẹ́ ẹ. Àmọ́ sórí o, o wà nílé lọlé o. Torí tó bá lọlé, wọ́n tó padà ojú wọn ó gbà á ni.
You collect your eyes back.
Ọ̀dọ̀ àwọn tí wọ́n ta ojú rẹ̀ sí, a lọ gba ojú lọ́wọ́ jó àwa fún ọ báyìí.
Bẹ́ẹ̀ni, jó àlọ́ wá sẹ́yìn ojú.
So ti yẹ gbígbà tá a pààrọ̀ lẹ́ǹsì, white lens ni ó lò tẹ́lẹ̀ lọ àwọn ìyá rẹ̀ gbà. Sí yù látún fún ọ yìí. Ó lè fi ṣe medium kò sí
Ó lè fi ṣe OS.
Ẹ sọ pé jóà.
Ẹ mọ̀ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ọ̀ya tatu lórí ìṣòro.
Another problem.
Kí ni?
Èmi ni.
Àìsà.
Èmi ni. Ẹ wo bí mo ṣe rẹwà tó yìí, mi ò lórí ọkọ.
Ẹ lọ sí WhatsApp àwọn hook up.
Wọ́n lé mi nì. Ẹni tẹ́ fẹ́ fi polówó.
Ẹ̀yin náà máa bá admin WhatsApp ń sọ̀rọ̀ ni.
Ṣé wọn lè gbà wọ́n náà? Ìwọ náà wo àyà rẹ lèmi gan wà nǹkan tí mẹ́ yìí.
Kò sí wájú, kò sí lẹ́yìn, you get big problems.
Nígbà tó jẹ́ pé tọkùnrin bá fẹ́ báyìí fagílẹ̀ sí, ẹ mọ̀ ṣe báyìí ní, ẹ mọ̀ ṣe báyìí ní. Ṣé kò yẹ káyà yìí dàgbà jù báyìí lọ? Olúwàjọ́ à ọmọ kan lóhùn olórí ọkọ o, bóyá kẹ bá mi wá àwọn àlejò lórí gbọ́rọ̀ wa.
Joa husband, joa husband, joa husband.
Ó máa lórí ọkọ bó ṣe wà yìí. Ọkọ tí a wá, ó wá lè jẹ́ Calabar àbí kó wá láti Afghanistan. You don't mind. Ọlọ́run o, tó bá dẹ̀ bọ́ sọ́wọ́ àwọn Haúsá náà, kó sá ti rọ́kọ. Ọlọ́run ò ní.
Ewa, I say and I repeat, you are going nowhere, and that's period.
Mo máa lọ sẹ́ẹ̀.
O lè lọ.
Mi ò fẹ́ bẹ́ẹ̀ pariwo, kò sí nǹkan tó fẹ́ ṣe.
O lè lọ anywhere because I still remain the man of this house. Ìgbà wo ló yìí travel náà? Ìgbà wo ló yẹ dé láti travel kan náà?
Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ìgbà tí mo travel, ṣé mo lọ ṣeré ni? Adélé tó délé yìí, mo dẹ̀ wò pé kí n fi okò kan, kí n fi pẹyẹ méjì, kí n lọ ra ọjà, kí n lè fọ opportunity yẹn mú ayọ̀, kóun náà mọ bí Istanbul ṣe rí, kó travel. Tọ́mọ bá wọlé school sí ọmọ béèrè pé, "How was your summer?" Ṣé kó mo máa yún rí ni? Ṣé kó mo máa yún rí ni? Ò fẹ́ fọ́mọ mi ní experience ni.
Ok, ṣe o ti ka ẹsẹ̀ tán àbí? O ti ka ẹsẹ̀ tán, o fẹ́ sọ ẹ̀mí di gbẹ̀wù dání, so mi ò lè pàṣẹ mọ́ nínú ilé tèmi, and that will never happen. Kò sí nǹkan tó fẹ́ sọ fún mi, Ẹwà. Ẹwà, you're going nowhere.
Níbi okùn ń jẹrẹ lẹ́nu.
Mi ò lè. Are you normal?
I am normal because mo máa lọ.
You're going nowhere.
I am going.
My decision is the final.
It's not about you.
Oh, it's about who?
It's about me and my child.
Oh, so èmi ò ṣe lórí ilé yìí mọ́ àbí?
Kì í ṣe pé ò ní say, but mo sọ fún ẹ pé it's for the betterment of both of us.
Oh, and I, oh, ọpọlọ mi ò pé nìyẹn o. Mi ò mọ rírò mọ́ nìyẹn o. You know what? As far as pé mo remain olórí inú ilé yìí, tí mo remain ọkọ ẹ, you are going nowhere.
A ní mo máa lọ sẹ́. And there is nothing anybody can do about it. Not even you.
I will do my worst if you make an attempt to leave this house because èmi yìí lólórí inú ilé yìí. The fact pé mo lose iṣẹ́ mi, mi ò lose ọpọlọ mi. O lè sọ mi di gbẹ̀wù dání. You are going nowhere and that is final.
Ẹ ọmọ pé mi ò sọ̀rọ̀ dé gbogbo bẹ̀yẹ. O fẹ́ fara ẹ gbọ́rọ̀ ni o. O fẹ́ fi etí ara ẹ, o fẹ́ fi gbọ́rọ̀ ni. Mo dẹ̀ máa ṣàlàyé fún ẹ. Yín mi, ọ̀gá nìyàmúdà. Ah! Kí máa bọ́ ọmọ, kí máa bọ́ra mi, kí tún máa bọ́ ẹ. O wá sọ fún mi pé toró òníṣẹ́ téèyàn bá bọ́yọ̀ fọjọ́ kan, Ọlọ́run ẹnìyẹn nìyẹn.
Well done.
Bẹ́ẹ̀ ni mo sọ. Mo ti wà lọ́rọ̀ o òníṣẹ́ yìí náà.
Well done.
Ó ti lọ bí ọjọ́ mélòó. Kí ló dé? Ọ̀gá ni mí.
Ọdún kan péré ni. Yes, ọdún kan péré ni. But then, have at the back of your mind that I have been providing for you. Yes. Iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni kò mí pé mi ò ní rí mi. And it's because I know that you are expensive to maintain ni mo ṣe gba àwọn iṣẹ́ kékèké yẹn. What are you saying? Yes, inú ilé mi kọ́ lélẹ́yìn ni. Oh, èmi kọ́ ni mo ti provide for láti Have I not been providing for you?
Jọjọjọjọ, má sọ bẹ́ẹ̀. Gbàgbé.
I've been taking care of you.
Yeah. Mo dẹ̀ fowó ara mi tọ́jú ara mi inú ilé ẹni bíbá. Èmi mo máa ṣe interior.
Ìwọ ló lè tọ́jú ara ẹ.
Èmi mo ṣe interior inú ilé yìí.
Oh, ìwọ ló ṣe interior. Èló ló fi sí? You only added money to it. And guess what? You know what? The moment mo bá ṣe ríṣẹ́ padà.
Interior gan.
Tí mo bá ṣe ríṣẹ́ padà, mo máa sanwó ẹ̀ padà fún ẹ.
Láago mélòó?
Máa fún ẹ lówó ẹ̀ padà.
Kí ló sọ?
Jẹ́ kí n ríṣẹ́, máa fún ẹ lówó ẹ̀ padà.
Mo rò ẹ́ pin. Ọlọ́run ẹlẹ́dàá mi.
Orí mi pín.
Ìwọ máa ríṣẹ́.
Ok, mi ò rọra mi pín.
Gbàgbé.
Mi ò rọra mi pín.
Hopes and aspiration yẹn lásán ni. Nínú ìlú ta wà yìí ni wọ́n ti fẹ́ ríṣẹ́. Ìlú ta wà yìí tájọ́ ọmọ bó ṣe ń lọ. Ẹ̀sà kò tó ríṣẹ́, mi ò tiẹ̀ sure. Probability kò máa ríṣẹ́ sí zero. Zero yẹn gan, ó tún jẹ minus.
Oh.
Zero ni.
Oh, o ti ń enjoy bó ṣe ń breadwin family yá bí? Ah, irọ́ dẹ̀ ni. Èmi máa ríṣẹ́ mi and I will see a better one.
Kò sí big deal kóbìnrin assist ọkọ ọkùnrin yẹn tó bá ní kó ṣe nani, ó yẹ kó máa wò ní. Ìwọ ló mọ ibi tó ń lọ.
Ah, mo máa shock ẹ. Ẹlẹ́dàá mi máa shock ẹ. Orí ìyá mi máa shock ẹ. Èmi. Àyàfi tí mi bá ṣe gbáfẹ́ lọ láti sàkàràmọ́ nìkan ló kù.
Gbàgbé.
Ìwọ.
Ìwọ kàrámọ̀.
Yes.
O kàrámọ̀ náà, kàmọ́ra rẹ̀ débi poverty ni, débi tó fi ní nǹkan kan ni.
Really?
Wọ́n bí gbogbo èmi lọ́rọ̀ Àdìsá rẹ̀ mú yẹn ni tó bá lówó ni o. Ẹni tí ò bá lówó kì í lóríkì.
Okay.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ah, oríkì tèmi, ọmọ Èkó lèmi. Oríkì tèmi ò lè kúrò láyé.
Gbàgbé, àwọn tó lóríkì gangan, àwọn tó lówó ni. Àwọn tó lóríkì gangan.
Kí má lówó lọ́wọ́ tí mo bá jáde.
Àdìsá, àwọn tó lówó gangan ni.
Tí má jáde, ah, tí má jáde tán láì lówó mi náà. Ìwọ, ìwọ, ìwọ tí o máa ṣe bá mo fowó tún ẹ ṣe náà.
Ìtúta mi ṣe. Ó lè sọ mí pé mo ní ṣe Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.
Obìnrin, ilé kìí ṣe nílé yìí o. You are not going anywhere.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, mo gbọ́, mo máa lọ sẹ́.
Ah, you're not going anywhere.
Mo máa lọ sẹ́.
Mo ti sọ fún ẹ.
Ẹni mo máa lọ sẹ́.
Wàá rí. Jẹ́ kí n sọ̀kọ fún ẹ. Wo tí o bá fi lè tẹ̀ ta. Tí o jáde fún 2 seconds sínú ilé yìí, ó padà sínú ilé yìí mọ́.
Nílé bò.
Inú ilé mi.
Òun sọ fún next of kin pé kò ní padà sínú ilé.
Ah, ta ló sọ fún ẹ pé o next of kin mi? Ta ló sọ fún ẹ pé o ní next of mi? Ọmọ mi ni next of kin.
Gbàgbé, gbàgbé, Nǹkan tó bá jẹ́wọ́ nìkan ló ní ló lè sọ. Èyí tó yẹ pé àjọ ní àjọ máa decide ni, ìwọ kọ́ ló máa decide.
Ìwọ àtàlẹ́jọ́ ní.
Gbàgbé.
Mo fi owó ara mi kọ́lé yìí.
Next of
Sórí gbogbo àwọn interior tó fi ipò ṣe. Máa jẹ́ gbogbo ẹ̀ dànù. Máa jẹ́ gbogbo ẹ̀ dànù. Máa sún dànù náà.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, next of kin gan rú ẹ pin. Mo rò ẹ pin sẹ́.
Ah, mi ò rọra mi pin. Ah, baby, mi ò rọra mi pin.
Ọ̀rọ̀ ara ẹ nìyẹn. Èmi rò ẹ pin sẹ́.
Ìwọ ò ṣe next of kin tèmi.
A ní mo rò ẹ pin.
O ṣe o lè rò mí pin.
Ó da ìhà ẹ rò ẹ pin.
Come back mi, come back mi, mama.
Èmi ìhà ẹ, ìhà ẹ, mo rò ẹ pin.
Ìwọ ìhà mi.
Bẹ́ẹ̀ni.
Máa já ìdànù. Máa já ìdànù.
Ó kàn lẹ́nu ní sẹ́. Ó kàn bú rárá, ó bú rárá.
Máa jẹ́ You are not going anywhere. Mo ti sọ fún ẹ o. Mo ti sọ fún ẹ o. You are not going anywhere.
Àwọn ẹgbẹ́ ẹ̀ máa ń support ìyàwó wọn ni. Àwọn tí ò bá ti níṣẹ́ tó bá ti ṣe báyìí, Daddy, ẹ̀yin ẹ jókòó báyìí, àwa ń bọ̀.
Have I not been supporting you? Nítorí pé nǹkan sáfẹ́rẹ́ sí kò mí pé bí mo ti mọ pé bọ́bìnrin ṣe máa ń ronú nìyẹn. Tí nǹkan bá ti sáfẹ́rẹ́ díẹ̀ báyìí sí, ẹ máa fi pé ẹ̀yin lọ̀gá.
Kí ló sọ?
Yeah,
Nǹkan sáfẹ́rẹ́ kò sáfẹ́rẹ́ ẹ̀sà, ó ṣe àìní ni, aláìní ni ẹ. Ó yàtọ̀ sí pé nǹkan sáfẹ́rẹ́. Ta ló fẹ́ máa fọ̀rọ̀ gbé?
Come back me my bad. Come back me my bad. Ọkùnrin ni mí and I have the final say.
Àgbà tó bàkì ló kù, kò sí come back fún ẹ.
Mommy, Daddy, why? Mommy, you know that it's not good to shout at Daddy like that, no matter what, Daddy is the head of the family.
Which one is why? Why are you talking to Daddy like that? When you heard us talking, as a normal daughter that I trained well, you were supposed to be praying for us that God help us, help us in this family. You now came like a peace ambassador. Daddy, mommy, it's not like to go back inside. I'm talking to your daddy. When I'm done, I will call you. Ah, oh, nonsense wo ni ẹ? Bọ́mọ ẹ sọ̀rọ̀, bọ́mọ ẹ sọ̀rọ̀ kó wọlé.
Hey, baby girl, come, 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 come. Come. Say, let me tell you something. I'm really sorry pé mo pariwo mọ́ mọ́. It's not deliberate, okay? Let me tell you, we shouting is very wrong. You should know that. I'm really sorry you experienced this, But I promise you, we will settle, we'll make amends. And I promise you again that this will never repeat itself.
Bá mi sọ.
I'm deeply sorry, okay? I love you, darling. Just go inside. When we're through, we'll call you, okay? I love you, darling. Just go inside.
Láì ní ronú, ọmọ kékeré ló wá ṣe mummy, daddy, why? Ọkùnrin ilé, wàá máa pe head of the house. Ìṣọ̀kọ́ ni head. Ó yẹ kó mú mi mọ́lẹ̀ ni. Tó bá tẹ̀ fẹ́ jẹ́ kí n lọ ní bó ṣe máa sọ, kì í ṣe kó má ṣe house.
Kí ló ń ṣe?
Don't touch me. Má lọ síbi weak point mi o. No, just allow me.
Babes, come. Can you just listen to me? Can you just listen to me? Lákọ̀ọ́kọ́ náà, àwọn méjèèjì ti mess up. Kò yẹ ká ṣe léyìn nígbà tí ọmọ wa wà round. But nǹkan tèmi náà ń jà fún, kò ń ṣe pé mi ò mọ̀ pé contribution ẹ̀ ó matter gan ní family yìí. You have been very supportive and helpful. It's my responsibility, I know. But each and every time tó bá ti travel báyẹn, mo máa ń miss ẹ now. Ṣé mo pé mi ò lójú méjì and èmi náà kàn fẹ́ fakọ sílé yín pé okay, kó má lọ. I mean, I just want to feel like a man for once.
Wait.
Láti ìgbà tí mo ti lose iṣẹ́ mi, it feels like everything just going hook, line and sinker like that.
You meant you wanted to tell me you would miss me and you had us to go through all this. O ní ìdàtí jẹ́ ká jà, ká pariwo just because you wanted to say, man who raised you? Oh my God, I'm sorry I had to go that far. But o lè sọ fún mi pé baby, I will be missing you. Ìyẹn yàtọ̀. Ó wá ń gbé ọ̀rọ̀ masculine àti feminine, ó bẹ̀rẹ̀ sí ń gbé yẹn wọ̀. Ọkọ ló lórí aya, ìwọ kan àpàṣà, àpàṣẹ láì ṣe múkàrè. Àwọn àpàṣẹ nǹkan kan yẹn ó máa ń bí mi nínú. It's masculism.
See, I'm feeling really bad pé mi ò lè provide bó ṣe kí n provide, and I love you too much and I do not want to miss you. I don't want to lose you.
One thing I can't stand is seeing you this way. I don't want it. Please, I am sorry I shouted. I didn't mean all I said. And you know I truly and deeply love you. And I am not complaining. Eh? I'm sorry. I know my bad, but I'm going to work on it, I promise.
Do you know I love you, right?
I love you much more.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ọkàn lọ́wọ́ ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ ẹ̀ tóbi náà. Like, really? Tóní, ṣé aláìní ni mí lóòótọ́ ni?
Kì í ṣe pé mo really mean it, but situation of things ó ti gbàgbọ́ mi, I'm sorry.
Ó sọ pé òrò mi pin.
Babe, also borrow me pin, like for real, right?
No, it's not me. It's the situation of things in this country. Everybody will need hope more, but it's not as if I don't believe you. I know somewhere
Ah, àwọn ọ̀rẹ́ pọ̀.
I believe, no, baby, you will get there.
Ó flash lórí mi sí.
No, I'm sorry, I'm sorry. I'm sorry, I didn't mean to. Gbogbo nǹkan tí mo sọ mi ò mean ẹ̀. Ìwọ náà mọ̀ pé this is my bad habit and we are praying about it. Tó bá ti sọ ẹyọ kan, màá fẹ́ sọ 10. I know it's not supposed to be, but I'm getting better.
But ṣé mo yìí, ṣé position mi as the husband of the house
Of course, you're my husband.
So you mama respect àwọn ọ̀rọ̀ yìí tóbi náà.
Adé mi. Ìyẹn ńkọ́? Mo fẹ́ sọ pé Adé kọ́ ọmọ bíi pẹ́ ni. Adé mi ni ẹ jọ. I love you.
Ẹni tó ní kó ṣètò.
Kí ló ń pè mí fún náà?
Dúró náà, kí lè tó ṣe báyìí?
Kí ló, no, kí ló expect of me?
Kí lè tó ṣe bí ọmọdé náà?
Èmi ń ṣe bí ọmọdé? At this age, èmi ń ṣe bí ọmọdé? Oh, come on. Wọ́n má fi inú mímọ́ mọ́ jẹ́ o. Kí ló dé èmi àti ẹjọ́ wà? Màá tún wà pẹ̀lú ọkùnrin, máa wọlé ọkùnrin, máa jáde, wàá máa receive call ọkùnrin bí tí mo wà. I mean, that's disrespect now.
Mo expect kó understand now. Wo status mi, wo ilé tí mo gbé, wo mọ́tò tí mo lò. Báwo ló ṣe expect kí n maintain status mi? Ìwọ dẹ̀ lélẹ̀ tí n bá bí ilẹ̀, wo máa fún mi ní story àná.
Ẹ ò ń sọ pé ẹ tí tó bá bí mi máa fún ẹ excuse. Ṣé o mọ current status mi sìn ni? O mọ pé mi ò níṣẹ́ lọ́wọ́ ni? If I had that, I mean, come on. Ṣé gbogbo nǹkan báyìí small thing ló máa jẹ́ náà? So yẹn wá túmọ̀ sí pé kó wá máa fi rẹ́ mi lójú eventually. I'm a man. You expect me to be jealous? Ah, you need to know something. Obìnrin tó bá ti ń yàlè, tí ò bá parẹ́, ó máa pọkọ ẹ o.
Ọlá, ọkọ báwo? Ó ti gbé mi débẹ̀ pé ò lè fẹ́ mi náà. Mo kàn enjoy service ẹ̀, mo sì fi ń keep ẹ̀. As a matter of fact, ó ti níyàwó náà, ṣé bá kan yọra wa jẹ ni?
No, no, you are my woman. You are my woman as far as I'm concerned. The fact pé mi ò fẹ́, ọlá ń pé Ọlọ́run kan ti kọ̀rìn àjò mi pé okay fine, ìyàwó ilé mi ni màá kọ́kọ́ pàdé ni. If not, ìwọ ló yẹ kó wà nílé mi sìn.
O ṣáà dẹ̀ fẹ́ mi.
Ẹ well, mi ò fẹ́ nítorí pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. And besides, there's nothing wrong in making you my second wife, but wọ́n ti ríran sí mi ti pẹ́ ni pé mi ò gbọdọ̀ fẹ́ yàwó méjì, pé orí mi ò gbà kí n níyàwó méjì. Yeah. Ah, wọ́n máa ṣe báyìí náà, kò dáa náà.
Ṣé ká settle rẹ̀? Ṣé ká wọlé ká settle rẹ̀?
No, no, mi ò ṣọmọdé náà.
Rọra máa jowú níwọ̀nba, Ọlá.
I'm a big man. Ẹ ó rí bóyá rí nsìn ni. Kí ló ṣe?
Mo ti gbọ́. Jẹ́ ká wọlé ẹ̀.
Let me tell you something. Let me tell you something. The next time tí mo bá tún wà pẹ̀lú ẹ, mi ò fẹ́ kó máa receive call ọkùnrin kankan mọ́. And tó bá tún ever ṣẹlẹ̀, I'm telling you this, tí mo bá fi lè jáde, I'm not coming back here.
As your lordship pleases, jẹ́ ká wọlé, ká lọ settle amicably. Bó ṣe máa ń fẹ́ yẹn.
Mi máa fẹ́ yẹn. Ẹ sáà wọlé máa mọ̀ mi wọlé.
Jẹ́ ká wọlé.
Máa lọ, mò ń wẹ̀ yẹn.
Ohun tó wọn mọ́ jẹ́ kò gbọ́dọ̀ rọmọ nínú.
Ara kan tá à ń sọ yìí, ó heavy jù báyìí lọ, gbogbo àti mú ìtẹ̀. Ọlá tí wọ́n ti bá mi pín ẹ náà ni.
Ohun tó wọn mọ́ jẹ́ kò gbọ́dọ̀ rọmọ níkùn o. Ègbé ni fẹ́nikẹ́ni tó bá ti kẹ́nikẹ́ni pẹ̀lẹ́ o.
Assist your dad now. Ah,
Ìjẹkújẹ, ìmukúmu kì máa ń pè èṣù o. Ẹnikẹ́ni.
Pẹ̀lẹ́rù ta gbé gan wa máa rò pé bóyá 2 weeks ni a kàn parọ́ ni.
Wo, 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 wo. My baby, come, come, come. I'm gonna miss you, okay? Hmm? Anyway, anyway.
Ọmọ mi lẹ̀ jàre.
No, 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 you know what? I want to talk to your mom, my wife. A minute.
Wo, má ti ọmọ mi sínú mọ́tò o.
Yeah, so.
Open it. Má ti, má ti, no, no, no. Just leave it.
Má ti, go on. Babes, babes. I don't know. Àfi bẹ́ẹ̀ ni pé travel rẹ̀. Sincerely, man, 2 weeks yìí, ó ti ń dàbí 2 years lójú mi ní now. Ojú tí ń ro mí. It's gonna be a long day and a very long night. Mama dá ká mọ́ pillow.
My love, ṣó mọ nǹkan, I can assure you, a ní extend ticket wa 2 weeks ìgbà mélòó, mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́. But wait, let me just tell you frankly, I would not do what you won't do.
No, I trust you.
Okay.
But wait, you trust me that much?
Of course. If I don't trust my husband, who else will I trust?
Kí ló ń ṣe mí gan fúnra mi náà? Kí ló máa ń ṣe mí? Ó wá ti di pé in every woman I see, I see my wife's face.
In every butt I see outside, ó wá ń jọ ìdí ìyàwó mi.
Wait, wait, jọ̀ọ́, má ṣàlọ́ máa wo díẹ̀
Every smile looks like yours. Come on.
Baby, I'll miss you.
Ó ti ṣe nǹkan fún mi o.
Lọ́jọ́.
Ó ti ṣe nǹkan fún mi o.
Ó ṣe fẹ́ràn mi spiritual fún ẹ. Ó ti ṣe fún ẹ.
Ó ti ṣe kí ni ẹ fún mi?
Ó sì ṣe mo ṣeré ni.
Jọ̀ọ́ No, lọ bá mi renew ẹ̀.
Mo ẹ̀ ṣeré ni.
Oh my God. Ó bóyá kẹ̀dẹ̀ máa lọ mọ́ jàre.
Stop ẹ jọ̀ọ́. We won't change our ticket. A ní extend it. 2 weeks, 2 weeks, and we are back.
2 weeks, 2 weeks.
Yes, we'll jẹ́ kí n lọ bọ́ mọ́ mi.
Promise.
I promise.
Promise.
I promise. I promise. I love you, baby.
I love you. Jẹ́ kí n bá yín get last bag yẹn.
Oh, I almost forgot that. Ó máa dùn mí pa. Ibẹ̀ ni bàtà wà. Be fast.
Báwo ló ṣe tún fi gbàgbé báàgì? Eh, eh? Hello? Whoa, whoa, perfect time ló pé Ronke. This is a very good one. You know what? O lè máa bọ̀ in another say 10 minutes because ìyàwó mi ti lọ sí airport nsìn. Ó jẹ́ kí n sọ fún ẹ, 2 weeks tó fi ń bọ̀ yìí, ọmọ ọmọ agbóná gan-an, I'm telling you. Oh, you are not ready. Eh, that's good now. Tètè máa bọ̀, tètè máa bọ̀. 10 minutes time, yeah. Ah. Okay. Baby. Oh God. Oh God. Wà dúró náà. Ọ̀rẹ́ ọ̀fẹ́ yé mi mọ́. Kí ló dé tó wá tó dress be responsible girl báyìí?
Uh-uh. What do you mean? Ṣé mi wá wá responsible ni? Àbí mo jọ àwọn ọmọ olóṣooṣù ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù yẹn ni?
Ẹ ṣe lẹ́sẹ̀ ṣoṣù kí wá ní ẹ? Ẹ yóò wá kí ṣe lẹ́sẹ̀ ṣoṣù kí ló wà mí bẹ́ẹ̀? Ṣé ìyàwó mi ní ẹ ni? Ẹ kí ló wà nílé mi?
Ok, ṣé kí n máa lọ ń gbà yẹn?
Lọ sí bo. Ṣé bí mi ti já ẹ tán? Àjọ máa wà all through ní o. Sórí gbogbo 2 weeks yìí. A máa padà sí life fún Adam àti Eve. Ṣé mọ̀ pé wọ́n máa ń rìn naked ni? Àwọn máa ń rìn naked kiri inú ilé yìí ni ìwọ tó bá wọ̀n tó bá rí ewé tó máa dàbúrà. Fine, but bí mo ṣe wà yìí, ọmọ máa wo anything, if I move, you move. You go, I go, you went, I went. Mama wo máa lẹ̀ mọ́ ẹ kiri ni. Ah, ọmọ. Yeah, right?
Kí ló mì?
Ah, kí ni mi ò mí?
O fẹ́ jẹ gbogbo ẹ̀tọ́ ní ẹ̀kan náà. Ó yẹ pé tẹ́ni tó ní ṣe ń jẹ nìyẹn, kí ló máa bá?
Dúró náà, dúró náà, dúró náà, mo fẹ́ bẹ̀rẹ̀ kankan náà. Kí ló wà lábẹ́?
Ah, ó máa ti ṣí mi nírun.
Wo àwọn àbẹ̀sẹ̀ máa naked la. Ah, tí ó pẹ́ kó pẹ́. Mo ti sọ pé ẹ máa rìn naked ni. Dúró náà. Òun jẹ́ kó máa yé mi pé ẹnìkan wà ń díẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹnìkan wà ń díẹ̀ tẹ́lẹ̀ ni?
Kí ló mì? Ó ṣàlọ́wọ́ ẹni tó ti gbà mí, ọwọ́ èèyàn kan ló ti gbà mí nà.
Mado. Mado. Yeah, mi zero dadu. Yeah, gallant. That's to tell you that you're dealing with a perfect man. With a smooth man. Máa gbé ẹ débẹ̀. Wàá wá bí like multiple times. You understand? I'm like, oh my God, I'm coming. Oh my God, I'm coming. Oh my God, I'm coming.
Very naughty.
Ma, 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 Wo, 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 jẹ́ n sọ nǹkan fún ẹ, jẹ́ n sọ nǹkan fún ẹ.
Take it easy now.
2 weeks yìí. Whatever tó bá choose pé bí i pé o tiẹ̀ fẹ́ dáná, but ó mọ àwọn mi kò dáná. So that o lè máa wọ bí jeans string, àwọn catapult máa rìn káàkiri. Àwọn afojú máa video tape ẹ̀ tí bá ń lọ fún meeting gan máa tẹ̀lé mi lọ ni. Àti tẹ gbogbo ayé ni o. 2 weeks yìí.
Orí pé mi gan gbéjà wá bá ẹ ni.
Kàkà! Ah, mo ìwà yìí pro ni mi o. Ọwọ́ kan máa fi ń túra.
Ó máa ti túra.
Àwọn kan máa fi ń túra. Mo ti sọ fún ẹ. Gíngíngíngíng. Gíngíngíng.
Ṣé wọ́n expect mi?
Hold on, hold on, hold on. Mo fẹ́ wá show something. Yeah! Ìyàwó mi, ìyàwó mi.
Ṣé mo níyàwó ẹ ti
Ẹ olóhùn lọ sí pọ̀ sí olóhùn lọ sí. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Ọmọ kan ṣẹlẹ̀ pé ṣé wàá sápamọ́ sẹ́yìn chair, sápamọ́ sẹ́yìn chair, sápamọ́ sẹ́yìn chair, sápamọ́ sẹ́yìn.
Wíìgì mi dẹ̀ bá
Sápamọ́ sẹ́yìn chair, sápamọ́ sẹ́yìn chair, kò bẹ̀rẹ̀ dáadáa. Ẹ no, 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 ọmọ kan ṣẹlẹ̀, no, má dùn bẹ́ẹ̀. Straight, straight.
Tó ń sweat báyìí.
Ah, wo mo máa páyé sí màá ní. Mo ń wo Yorùbá film kan ní ọmọ àfiṣẹ́wò, ọmọ ìyá jẹ́ àwọn people yìí. Ah, mo á wò pé mi ò experience orú nǹkan báyìí rí. Mo ṣe páyé sí pé no, I need to feel what they are feeling.
Ọmọ àfiṣẹ́wò ń fi òun ń sweat báyìí, but AC wà on. Ibi AC wà on níbi tútù.
Ó pick me.
Stop ẹ.
Oh, no, seriously, ó pick because me ọmọ ah, ìgbà ní síbẹ̀ sí malfunction báyìí, ó pick ni.
Eré ẹ̀ ti pọ̀ jù, ó pick, ó pick, AC tó wà on. Ṣé tán bá pa ó máa pick. Anyway, mo ṣàlàyé jẹ́
Ẹ Chloe, mo wo ọmọ kan, àwọn kí ni máa wà too traumatizing. Àwọn fíìmù kan gbà mí mẹ́rin, just destroy your mind. But ìwọ náà dúró, kí ló wá ṣe ní ṣe bó sọ pé ó
Mo gbàgbé nǹkan lèmi náà ṣe padà wálé.
Nǹkan
tó máa ń sún mi lọ́rọ̀ àwọn cousins ẹ nìyẹn. Kéèyàn má ti dágbére ni pé òun jáde báyìí, òun travel, tó bá ti gbọ́ pé plane, wọn ò fẹ́ mọ ibi tó ń lọ, wọ́n máa rí nǹkan fi rányàn ni.
Ṣé àwọn cousin mi ló wá pè é pé kò wálé padà báyìí sí?
No, wọ́n ti fi ẹrù yẹn rán mi tẹ́lẹ̀ ní mi jẹ́ kó mọ̀ ni because o ò ní like ẹ̀. Green nylon tí mo gbé sínú yàrá mi, òun ni mo wá ń gbé jàre, mo gbàgbé ẹ̀.
Ah, wèrè làwọn cousin. Ẹ bá wọrí ọ ni, mi fẹ́ kó stress àmọ́ kọ́ ṣẹlẹ̀ pé mo ń plan láti drive you lọ, ṣe understand? So jẹ́ kí n sáré bẹ́ẹ̀ gbé, máa meet up with you on this side.
Down, down, green. That's the colour. Owó ní tiẹ̀ pẹ̀lú ọmọ àfiṣẹ́ wò.
Dúdú mo lẹ́wà o. Wọ́n kọ́ mọ jẹ nígboro. Ibi táyé bá tún ti bá ní o. Láti ń jayé o. Láti ń jayé o. Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́ nínú. Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́ níkùn o.
Baby, ṣó ti rí àbí kí n má bọ̀?
Yeah, mo ti rí.
Green.
Yeah,
Oh, all right, my love.
Ìjẹkújẹ.
Bá tẹ̀ tí má bọ́dà rẹ láti wá lé. Ó bá ti pè mí, màá ti bẹ́ẹ̀ gbé wá.
Baby, kí ló wá dé tó wá ń làágùn báyìí? Kí ló ṣe?
No, mi ò tiẹ̀ kàn mọ̀. Bó ṣe lọ yẹn, mo ní kí n sáré ṣe press up díẹ̀ pé like kí ni ẹ ti affect me.
Mélòó lára ẹ tó ń ṣe press up? Kí ni nǹkan tó ń wá kiri?
You know, I think it's high time that okay, ẹ wá máa lọ, jẹ́ kí n drop you. My baby.
You know what? Just, it's okay, it's okay. You are just not settled.
Sorry. Ẹ jẹ́ kí n ẹ̀mí ò sẹ́. Ó dà pé àwọn tó máa ń ṣe exercise yẹn, I need to visit the gym regularly now. Ó kàn yẹ pé mi ò mọ breathing mi ti pọ̀, but you know what? It's not a problem. Ẹ jẹ́ kí n lọ drop yín, you understand?
Ṣó ní ṣá? Má worry now.
Ah, no, baby, ah, baby, no, I don't want you to stress yourself. I should have ordered.
Oh, èmi ò ṣàlàyé gbogbo bó ṣe ń ṣe báyìí.
Come, ìwọ wọlé tiẹ̀, wọlé tiẹ̀.
Ṣé tí bá gbàgbé nǹkan máa ló fẹ́ gbé wa ni?
Wọlé, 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 wọlé tiẹ̀. Eh? You can use the other side since ẹ pẹ́ ti kẹ́rù sí gbogbo bíbáyìí. Eh? Yeah. Go inside, darling. Go in, go in. Oh, yes. Oh, baby girl, you can keep this beside you, okay? Apá! Apá!
Sir!
Ṣé orí ẹ pé ṣá? Ṣé orí ẹ pé? Àtẹ̀kọ́kọ́ ni mo ti fọ mọ́tò yìí. Are you okay? Ọ̀gá, ṣílẹ̀kùn fún mi, mo fẹ́ jáde jọ. Mo fẹ́ gbé pé àbí? Sorry, darling. Oh my gosh. Ah, it feels good I'm taking you guys myself. Ọkàn mi balẹ̀ mọ́ ọ̀sán. Kí ló máa ṣàpá yìí tó máa ń rìn dín? Ah. Man, journey yìí wá, ẹ bá yẹn ti wọ kíní, ẹ pè mí straight o video call kó tó di pé ẹ take off o.
Jọjọjọ, ṣàṣẹ̀ṣẹ̀ ń travel ni. Ó wà lára ẹ.
Ó wà lára mi. My baby, how are you? Hope you won't miss that too much. Oh, seriously, man, I'm gonna miss you guys.
I'll miss you.
Hmm? Ah, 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 ah.
Kí tún ni o?
Ah, oh. Oh, mo ti gbàgbé, ah, mo ti gbàgbé fóònù mi. Oh, ń bọ̀.
Ìwọ ló kúkú mọ caring husband tó ń ṣe. Ìwọ kúkú kọ́ ló drive tẹ́lẹ̀ kó tó di pé mo padà wá sílé. Mo dẹ̀ ti sọ fún ẹ, don't worry, jẹ́ kí mi drive. Eh, yeah, we'll be fine.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ kì má kẹrin, kì má kẹrin. Ṣé o mọ̀ pé nǹkan téèyàn bá gbé kalẹ̀ ní ẹnu ajá máa ń tó ni?
Lágo mélòó?
Lágo mélòó?
Lẹ́yìn after one.
Lẹ́yìn ọmọ kan tó yìí set. Wá wá gbé yẹn wá o, èmi ò kí n fi nǹkan mi ṣeré o. Mi kì í bẹ́ lómi pín tiwọn, so báyìí náà ṣe máa bá mi pín tèmi. Irọ́, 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 irọ́. Àwọn ọkùnrin yìí sìn ọ́ dẹ̀. What do you think, my baby? Hmm?
Jọ fọmọ mi lẹ́jọ́.
You know what? Jẹ́ kí n sáré.
Ah, baby, don't worry, ó mọ nǹkan tá a máa ṣe. You just find your way home. Èmi á drop mọ́tò yẹn ní airport. I'm going to drop your contact. Wọ́n á lè mọ̀ pé wọ́n ló máa wá pick ẹ, and that's about it.
Mo tẹ̀ tún ti gbàgbé, mo ní meeting kan for 3 and this is 2 o'clock already.
Ah, ó máa ń gbàgbé nǹkan. Ó ní meeting for 3 ló wọ́n fà láti gbé wa dé airport. Ó wà lára ẹ̀. Just find your way, get it.
Come on, come on, come on, come on, come on.
I love you, baby.
Kọ́lọ̀ ń dákun ṣàánú èèyàn. Ẹ́ èmi náà mo kàn máa ń fọlá jiyọ̀ sá, mo kàn máa ń fi ọlá jiyọ̀ sá. Mo jẹ̀ wá fẹ́ ṣéǹjì ọkọ̀ báyìí. Tí n bá ní kí n ṣéǹjì ọkọ̀, mo kúkú lè lọ́mọ pẹran tí wọn mọ ni mo fẹ́ ṣe rìnẹ́mì. Tí bá ń jẹ́ mọ́ọ̀kì. Àláì tí bá mi lè ń jẹ́ mọ́ọ̀kì tí mo ṣéǹjì ọkọ̀, màá mọ̀ ṣe súná mọ́ mi. Tí wọ́n bá fẹ́ pààrọ̀ ọkọ̀ ní èjì, wọ́n á rówó ra mọ́tò kí wọ́n á kọ orúkọ mi sẹ́yìn ẹ̀ mọ́ọ̀kì. Á fọ ọdún tí bá rà sí bóyá ó 10 àbí 2022, mọ́ 2022, mo mọ́ọ̀kì àwọn ẹni mi nù. Lẹ́ǹsì wo ni mò ń lò yìí? 35. Ah, something is fishing. Kìíní kan fishing. Yeah! Wọ́n kú o! Wọ́n lẹ́yìn kìíní kan fishing. Àbúrò ta yín. Ajá tí wọ́n sàn ìtì yín. Ah, well play. Ẹ̀rọ kémi wà nínú àwọn ọmọ tẹ́lẹ̀ ẹ̀yìn. Àwọn aráabí tẹ́lẹ̀ pé ẹ lè rọ́ ni. Ẹ lè rọ́ mi o. Ẹ ti lọ gbáwọ̀ ẹnìkan wọ̀. Ẹni tí mo mọ̀, someone close to me. Oh, do you know what you did is bad to me? Do you know what to me? Do you know what to me? Ẹ̀rọ kémi ẹ lè jẹ ẹ lè jẹ ẹ lọ gbé àwọn aláwọ̀ wọ̀. Ẹni tí mo mọ̀ tẹ́lẹ̀ pé bá sí yín lẹ̀, màá ní kẹ́ mọ́ lọ. Kò lè wọ́ọ̀kì. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe wáyé ti kó bára yín. Màá tì yín mọ́nu bí màá wà yín lọ police station. Tí yín ti tànù màá wá rọrùn yín pa. Kí ló wá dé yìí bùtù?
Àbẹ́ wa gbé. Ṣé máa sọ pé ìmọ̀ mi mọ́ ni?
Ta ló dá yín mọ̀? Nílé ayé tó ti gbẹgẹ́ yìí. Tó yẹ pé tẹ́ bá bọ́lẹ̀ tí bá sàn etí yín. Ajá tí bá sàn etí yín àbí tí yín bẹ́ yẹ ni. Àwọn tá tẹ́ bá bọ́lẹ̀ ẹ̀rọ pé mo bá tata ló jẹ́ mo jẹ́ ní tó ṣe TikTok. Ok, nǹkan tá a jọ sọ yìí sì ó ti jọ TikTok lójú yín àbí? Ah, kò bá sí ẹnì kẹta bí kò bá bẹ̀rẹ̀ live video. Má bá yẹn jẹ́ dànù. Ẹ mọ̀ mi. Ah, ẹ irú yín pọ̀. Àwọn tó jẹ́ sínú yín gangan wọ́n máa ń pọ̀ lókè báyìí. Wọ́n á fara kọ́ wáyà, wọ́n wá ṣubú. Àwọn yẹn wá record, wọ́n wá fọ́n sórí social media, wọ́n wá blow. Ẹ̀yin dọ́gbọ́n, ẹ̀ ń fò lọ. Ẹ̀ fara kọ́ wáyà. Ẹ wá ṣubú, ẹ wá bára yín lẹ́yìn ibùtù. Àwọn ta ni?
Èmi ṣubú.
Ẹ mọ̀ kò yẹ ẹ̀sọ́ akórógun tó ní kò yẹ òbí ọmọ jẹ́ gbogbo bí egun gbogbo bí ogun. Tẹ bá sọ nǹkan mi lẹ́yìn ọ̀fọ̀ tí wọ́n pa, tí bá sọ etí yín. Tí bá sọ etí yín.
Abẹ́ wa gbà.
Tẹ bá èmi ẹ̀ mọ̀ bá yín ṣeré, ẹ dúró mẹ́, tẹ bá kó mẹ́, màá ṣe yín léṣe o. Tó bá bí ẹ kó mẹ́. Bàbá wọ́n pè. Bàbá wàhálà ṣẹlẹ̀ lọ́wọ́ nílé o. Ẹ sọ wàhálà ṣẹlẹ̀. Wàhálà ṣẹlẹ̀ àti burúkú ni.
Kí ni kí ló ṣe?
Wàhálà máa ṣẹlẹ̀, máa bá yẹ ẹ máa tì ní.
Are you normal? Kí ló ṣe? Kí ló ṣe? What's wrong with you?
Baby.
Are you okay?
Thank God you are here.
Are you normal? Ṣe
Tó bá mọ nǹkan tí
Ẹ máa ń wà ọ̀gá ayé mọ̀ ti gbẹ̀gẹ́.
Kí ló ṣe? O fẹ́ sọ pé o mọ̀ ni? Kí ló ń gbọ́ rẹ̀?
Ó ṣe ló tún sọ pé mi jájẹ́, ó lé mi fún èmi wá jábọ́ sẹ́yìn
Calm down, calm down. Wo ọ̀kadà fẹ́ gbé mi mọ́lẹ̀, fẹ́ gbé mi ṣubú mẹ́. Apá ọmọ kan ṣe ni pé ṣé o mọ̀ ni kí ló ń ṣe náà?
Mo wà pẹ̀lú yín sá, but problem tí mo ní ni pé kí ni wá dẹ́yìn boot.
Ẹ wọ gbàgbé bó ṣe dẹ́yìn boot, gbàgbé bó ṣe dẹ́yìn boot. Bó ṣe dẹ́yìn boot yẹn ọkàn ẹ́. Yeah, just do your job.
Bàbá ẹ fura o, bàbá ẹ fura o, bàbá ẹ fura o.
Mo wà on guard. Wá. Mo jẹ́ thank you.
Kò yẹ kó fún.
Tó fẹ́ funfun.
Má worry, má worry, má worry. Mo jẹ́ 10K.
Ah, tuwálé àlàyé.
Tó ti yẹ 2 weeks.
Tuwálé.
Máa 2 weeks ni.
Balance down. Kí n gbójú.
Ó máa wà round for 2 weeks. Mo jẹ́ 10K, babes, come, come.
Ah, subscription.
Mo jẹ́ 10K, má worry, àwọn àjọṣe fàájì.
Unlimited subscription.
Ẹ ọtí ìwèrè tó mú kù ní kíní ẹ wá àgbà tó bá ti wọlé sìn. Ó ti yẹ.
Well play, well play. Tuwálé àlàyé. Ẹ yọ̀ wá bẹ́ẹ̀ ni mi mọ̀ pé ẹ má bínú. Ẹ yọ̀ wá sẹ́yìn boot mi rẹ̀. Ah, nǹkan ṣẹlẹ̀ o. Nǹkan ṣẹlẹ̀ o. 10K. Well play ma.
Ìjẹkújẹ, ìmukúmu.
Ṣe ló fẹ́ dàbí pé ayé fẹ́ parẹ́. Ah, tí gbogbo ẹ̀kọ́ mo kọ̀ ó pé ibo mo fẹ́ sá gbà, ibo mo fẹ́ sá lọ. Mi tiẹ̀ mọ̀, mo kọ̀ ṣáà rí ẹ̀yìn, mo kọ̀ ṣáà kó wọbẹ̀ ṣáà ni. Ah!
Ọmọ, ìwọ gan try, o try, mo gbé fún ẹ.
Babe. Ah.
Mo gbé fún sórí. Àyà mi ti kọ́kọ́ já lọ́nà because to start with, ẹ wọ́n sọ fún mi pé òun padà bọ́ lẹ́kọ̀ọ́ pé kò ṣe kankan, mo kàn déédéé lójijì, gbogbo system mi ti kọ́kọ́ dàrú náà tẹ̀mọ́ yẹn nínú ìṣẹ̀mọ̀ nǹkan tí máa tẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. In fact, I was working with time. Gbogbo nǹkan tó ń wá sí mi lórí ni mò ń ṣe at some point. Mo wọ́n dà lá, mo fà láti drive ṣe gbogbo ọmọ. In fact, ìgbà táwọn lọ kó mo kàn forí ro ní kí nǹkan tí mo lè ṣe tó lè sáré gbé mi wọlé padà because I can't even wait to see you myself. You know?
Ah, well babe, nǹkan tó ṣẹlẹ̀ lé nìyẹn is a very bad experience.
Yeah,
Má jẹ́ n parọ́ fún ẹ, lẹ́yìn búùsù ẹ̀ gan mo sì lọ ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣé mo rò pé bóyá ikú ti dé? Bóyá bẹ́ẹ̀ ni màá gbà lọ.
Ah, no, irọ́, ìgbádùn ló wá gbá níbí báyìí o, ikú báwo, ikú báwo.
Ah, But babe, ká má parọ́, babe.
2 weeks, 2 weeks. Má worry, I will make it up to you. Ìwọ náà dẹ̀ ní láti make it up to you because mo ti stress ara mi gan, baby.
Ká má parọ́, o try.
Mo ti stress ara mi gan.
Ah, you are a good actor. Orí bó ṣe plan, bó kàn ṣe set everything, everything there work out. Hey, o try.
That's to tell you that you're with the right guy. You know what I'm saying? Mr. Smooth. You know what I'm saying? Lọ́wọ́ báyìí báyìí, lọ́wọ́ báyìí báyìí, jẹ́ ara bẹ̀rẹ̀. Ó jẹ́ já bẹ̀rẹ̀ láti, já bẹ̀rẹ̀ láti.
Mo ti gbọ́ ṣá, wait, wait. Ah ah, don't rush now.
You don't rush.
2 weeks lèmi àti ẹ ṣáà nínú ilé.
Wá mo 2 weeks, jẹ́ kí 2 weeks yẹn bẹ̀rẹ̀ sí. Mo fẹ́ lè jàbọ́ lórí ọ̀kadà.
Go and freshen up first before we start doing anything.
Oh, sure.
Ẹ now.
You know, freshen up first. Eh?
Lọ́wọ́ ẹ̀ náà, lọ́wọ́ ẹ̀ náà, lọ́wọ́ ẹ̀ náà.
A para wa láyò o.
Ah,
Wọ́n máa sọ pé ó lé lé. A para wa láyò o.
Ó lé lé, èmi gan wà Èmi gan wà
A para wa láyò o. A para wa láyò o. Yé, a para.
Naughty boy.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Mo bọ̀.
Oh.
Yé.
Ah.
Iná nìyí ọdẹ.
Ẹ̀jẹ̀ bàlà níyìí oògùn. Ẹ̀yin ìránṣẹ́ àkóbá, ṣé kò sí tí mo rí yín o?
Ṣó ti gbàgbé ni ẹnikẹ́ni wípé àsìkò ti tó láti padà sáàárín wa?
Mi ì gbàgbé. Àtàárọ̀ ni mo ti ń rìn kiri tí mò ń wá ẹni tí mo fẹ́ kó bá. Arákùnrin yìí ló pè mí tó ní máa bọ̀ lọ́dọ̀ òun láìpẹ́ yìí, ẹnu ẹ̀ náà ni mo wà yìí. A jẹ́ wípé ọmọkùnrin yìí náà ní sábàbí àkóbá náà.
Bẹ́ẹ̀ ni, ṣe bóun ló rójúlẹ̀ tó wà ìrojú kiri, ohun tó jẹ́ ló yò.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀ mo ti gbà.
Ẹni joa. Ẹni joa.
Ẹ ṣeun bàbá mi Joa, Olúwa ti gbàdúrà yín. Arákùnrin tó jókòó yìí tá a ti ń fi àdúrà jagun fún látàárọ̀, wọ́n ní wọ́n rọ síkéètì wọn wá láti ìlú èbó ni.
It's what the spotted from ọ̀hún lọ́hùn.
Wọn ò dé pẹ̀lú polybag lásán.
He not come from polybag, kò gbé polybag dé.
But ngbà tí wọ́n wá dé, wọ́n ti fi Wọ́n ti fi gbó ba àdúgbò jẹ́.
He come back.
Kò sí irú nǹkan tí wọn kì í fà.
Ìsí kò sí difference tí wọn smoke.
Wọ́n ń fa Arizona.
Wọ́n fa Arizona nù.
Wọ́n ń fa loud.
Wọ́n fa loud.
Wọ́n tún ń fa ice.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n mu blọ́ọ̀kù táwọn èèyàn máa ń fi sínú gàrí wọ́n máa ń mu.
Mọ̀mí Joa, kì í ṣe blọ́ọ̀kù tí blọ́ọ̀kù ilé ìfín ni o, wọ́n máa ní kíní ná páìpù sí báyìí táwọn máa fẹnu èéfín ni.
Wọ́n ní blọ́ọ̀kù eléèfín.
Ẹ kò sí gbogbo nǹkan tó bá ti jẹ́ èéfín báyìí, ọwọ́ wọn lẹ ti máa bá.
Kọ́dà kó jẹ́ ẹ̀ṣẹ́ iná tó bá ti wè fi wọ́n.
Wọ́n tún ní wọn ò ní bíráǹdì sìgá kan.
A brand, you know brand.
Eléyìí tán bá ti ká mọ́dọ̀ àbókí ni.
A different anyone pick.
Olúwa, yọ sìgá kúrò nú ayé wọn.
God remove.
Má jẹ́ kí wọ́n fagbó mọ́.
Joa, Joa, Joa.
Má jẹ́ kí ok, Olúwa Joa, Má jẹ́ kí wọ́n fara sìgá mọ́.
Yẹ́yò.
Joa, wọn ò ní fagbó mọ́.
Yẹ́yò.
Wọn ò ní fa láòdù mọ́.
Ẹyọ.
Kò sí bá a ti fẹ́ ṣẹ́gun fún yàn tá ò ní ní nǹkan tá a fẹ́ fi tẹ̀sí ẹ̀. Tí ẹ rí arọ tá a gbé dìde níjó ni, wọ́n ti padà sáyẹ̀ sí Enyimba.
Bẹ́ẹ̀.
Ẹ dákun, akọrin Joa, ẹ fi sùúrù sí, à ń ṣe ìyanu lọ́wọ́. Tẹ bá dẹ̀ wò, ẹ máa rí i pé kò sí àkókò. Ìyá Joa, ẹ jọ, ẹ bá mi wá brand sìgá kan jáde fún wọn. Ṣé ẹ irú gbòòwò lẹ máa ní báyìí?
Irúgbó lẹ mọ́ mu.
Ẹ mẹ́ni tí mọ̀. Ẹ fún wọn ní sìgá.
Observation. You no try this at home. Ṣẹ́gbọ́ afẹ́fẹ́ ṣẹ́gun ni mo try ẹ̀ nílé yín o, don't try it at home.
Ṣé ti gbọ́?
Sóyè yín.
Wọ́n á ní kẹ́ ẹ máa fa sìgá o. A fẹ́ fi ṣẹ́gun ogun tí ń bá arákùnrin yìí jà ni.
Uncle Ṣẹ́gun, ẹ má la.
Mi ò ẹ
Kò lẹ́kọ̀ọ́ ẹ bá ń wò ó. Kí ni ìṣẹ̀lẹ̀?
Atẹ́gùn pọ̀ ni. Mo ti. Ẹ̀hẹ́. Ó ti rí.
Ẹni jó ha.
Ẹ mú fún wọn. Ẹ mú fún wọn. Sóní mẹ́ńtọ̀.
Ẹgbẹ́ lẹ́ẹ̀kan. Ẹ̀fà ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan.
Arákùnrin, ẹ gbà. Ẹni jóà, ogun ti sẹ́, wọ́n rìjẹ́ ti sìgá, ẹ pa náà.
Ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi mọ̀ bóyá lè jọ fi ṣe ọmú ìyá jẹ.
Mo rò pórí yín burú. Ah, sorry, àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Ọmọ ìyá mi ò mọ̀ Mi ì mọ́mú ìyá yín rí.
Wọ́n ti ṣẹ́gun ayé yín ẹ̀rọ.
Ẹ̀yin àti talẹ́jọ́ mọ́mú ìyá dùn. À ń ṣẹ́gun fún yín. A ní kẹ́ mọ̀ sí nǹkan mọ́ pé kò dáa. Ẹ sára àwọn ọmọ kékeré bí ẹ tó ní kán wò pé ọmú ìyá dùn. Ẹ má mú gbó mọ́ o. Ẹ má fa sìgá mọ́.
Smoking is not good. Say no to smoke.
Àwọn náà ò ní fa mọ́. Yeah, he liable to die young.
Ẹ wọ́n smoke, smoke ọ̀dà.
Next person, ẹ lè máa lọ. Ọlọ́run wa ti yọ ogun ayé smoke kúrò nù.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ṣé ẹ bá fẹ́ padà mú igbó?
Ẹ pẹ̀lẹ́. Mo rò pé àwọn Naira Marley náà ti kú.
Ẹ sọ pé jọ́ jọ́.
Ẹ pẹ̀lẹ́.
Next.
Ẹ jọ, next person.
Mo wá ìtẹ̀sẹ̀ gbé wọn sí ìwà ẹ̀sìn. Fine, I'm the next person, but mi ò mọ why tí wọ́kọ̀ yìí mi gbé wọn wá síbẹ̀.
Ẹ jọ, ẹ jọ, uncle.
Ẹ fi ìgbéraga sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kọ̀kọ́ sọ pé Joa.
Wájú bàbá mi jó àlẹ́ wa. Ẹ sáré tí mo gbé wọn dání. Tẹ bá fẹ́ rojọ́ fún wọn, ẹ rojọ́ fún wọn pẹ̀lú respect.
Okay, I'm so sorry. I'm so sorry. Joa, ẹ̀gbọ́n mi ló gbé mi wá sí ibà, mi ò dẹ̀ mọ why tó ṣe gbé mi wá sí ibà.
Ẹ gbọ́, environmental, kí ló tẹ fi mú wọn wá?
Joa, ẹ ṣàánú mi. Ayé àbúrò mi ti fẹ́ bàjẹ́. Tẹ́tẹ́ ló máa ń ta. Owó tó bá gbowó àjọ, tẹ́tẹ́ ló máa ta. Tó bá gbowó ẹgbẹ́, tẹ́tẹ́ ló máa ta. Ó tún ta mọ́tò gan, tẹ́tẹ́ ló lọ fi ta. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ah, tẹ́tẹ́ ló máa ń ta.
Tẹ́tẹ́ ló máa ta. Ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́.
Ẹ jẹ́ kó máa ta lọ bẹ́ẹ̀.
Ẹnu ẹ bá mi ṣàánú ẹ jọ̀ọ́, ayé ẹ̀ ti bàjẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ gbọ́, uncle.
Bàbá wa Joa. Ṣé ẹ rí ọmọ tí mò ń wò yìí? Bólúwa Yorùbá múra dáadáa. Yóò ta gbogbo mọ̀lẹ́bí, yóò fi àwọn aráalé wọn gan, wọ́n tà fún àwọn tí ń kidnap. Wọ́n fi ta tẹ́tẹ́. Ẹ bá ṣẹ́gun ayé rẹ̀, kẹ́ ẹ gba tẹ́tẹ́ lọ́wọ́ rẹ̀. Àmọ́ kẹ́ ẹ tó gba tẹ́tẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á mọ̀ sí èsì bàbá Ìjẹ̀bú ní ta.
Ẹ mọ́ ta tẹ́tẹ́ tẹ́tẹ́ ò dáa. Ẹ mọ́ ta tẹ́tẹ́ tẹ́tẹ́ ò dáa. Bàbá Ìjẹ̀bú o, kì í ṣe tẹ́tẹ́. Arákùnrin mi, n tí bàbá wa Joa jẹ́ kó máa yé mi ni pé ẹ fẹ́ràn tẹ́tẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Àmọ́ ńgbà tẹ́yìn náà fẹ́ ta tẹ́tẹ́, ẹ dẹ̀ rí Man City versus Man U. So ẹ kẹ́ ẹ débẹ̀.
Seven lọ fún Man U now, of course.
Ah, seven ọ̀dọ́ ẹ̀ mọ́ fọ̀ká sí o.
Bàbá wa.
Seven ọ̀dọ́.
Àní kẹ́ ẹ gbàdúrà fún ẹ, mọ́ bá wọn sọ̀rọ̀ wọn parí mọ́.
Ẹ ó ti èmi ṣe bí bóyá tán bá gbowó, bóyá wọ́n lè fa wà náà. Ọ̀dà, Olúwa yọ tẹ́tẹ́ kúrò nínú ayé yìí. Ogun kẹ́ ẹ má rí correct score. Kẹ́ ẹ má rí correct score. Kó yẹ pé point lẹ́ ń wò. Ẹ fẹ́ fi 100 naira jẹ́ 1 million. Ẹ mú géèmù bíi 35. Kí ló ṣẹlẹ̀? Olúwa yọ kúrò ń gbèsè ayé yìí. Olúwa yọ tẹ́tẹ́ kúrò nínú ayé yìí.
Ẹ yo.
Over 1.5. Kólúwa yọ kúrò nínú ayé yìí. Ogun gogo, first red card, first corner, first free kick, first throwing.
Bàbá wa.
Ogun straight draw.
You are going far. Ẹ ti lọ far.
Ok. Ẹ àwọn mọ́mì ni mo ti ń lọ fà. Olúwa yọ kúrò nínú ayé yín. Ogun first home is winning, away winning, winning or draw. Olúwa yọ kúrò nínú ìgbésí ayé yín.
Can we go, please?
Ah, ẹ máa wọ ẹni tá à ń bá sọ̀rọ̀. À ń bá yín sọ náà, ẹ̀yin náà là ń bá sọ, ẹ tún bá wọn fà á pé géèmù wo ló wà.
Ṣé wá gbọ́ kò ń ṣe pé bóyá torí pé torí àwọn ọmọ ẹ wá ń bí ṣé torí pàǹfọ̀ ohun ẹ̀rẹ̀lẹ̀ bá yín sọ̀rọ̀ ṣé ẹ̀yà wèrè.
Àbíkọ́ èrò ògùn.
Mo èmi mọ̀ pa àgọ́jọ́.
Ẹgbẹ́jú àmọ́ lórí.
Ẹ wọ́n wèrè ni. Ayọ̀ tẹ́tẹ́ kò lọ́rọ̀ ẹ sì tún béèrè pé àwọn wo náà ń play game lọ́wọ́.
Wọ́n bá káàkiri.
Ẹni pé.
Kí ni àjọ fapò tí ń embarrass me by? Aago mélòó ni bákà tí Madrid máa play?
Wait. Style wo tún lè dé Rónkẹ́? Rónkẹ́ má pa mí nà, má pa mí nà. Ah. Rónkẹ́. Wọ́n tẹ̀jẹ́ pọ́nrún ló ń kùn ẹ̀ ṣe bí wọ́n rẹ̀ besides ṣé òun ló wá sùn bí báyìí. Rónkẹ́. Rónkẹ́. Kí ni gbogbo ilé Rónkẹ́? Rónkẹ́. Ṣé òun mú mi ṣe? Yé! Wà ṣé òun sẹ́mi fún mi ni ṣé òun ṣe é ní dúró Rónkẹ́ má ṣe báyìí náà. Rónkẹ́. Àbí fi ẹlẹ́ sọ̀rọ̀ ìjókòó. Kí ló ṣe? Rónkẹ́. Ah! Rónkẹ́, Rónkẹ́. Rónkẹ́, Rónkẹ́ má ṣe má wá lóòótọ́ àìpò fi ń ṣeré ni má stop ẹ̀ náà. Rónkẹ́. Rónkẹ́, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Pípupa yọ.
Ah, ṣe mi.
Wíwó ni.
Yé, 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 yé.
Àtìlẹ́pà tọrọ bọ kò séyìí tí o bẹ́ jẹ̀mí.
Rónkẹ́, Rónkẹ́, ah!
Ìgbàlódé ló ní gbà
Yé. Rónkẹ́.
Ìgbàlódé.
Yé.
Gbogbo ọmọge àdúgbò wa ò tèmi ló ń ṣe.
So ti rí, o ti rí ara nǹkan tí mo sọ fún ọ wípé tóbìnrin bá ti wà tó bá ti ń gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, irú ayé tí wọ́n mọ̀ jẹ ò là ń jẹ.
Mo dúdú.
Mi ò mọ̀ pé bí ó ṣe rí rèé. Mi ò mọ̀ pé olúwa rẹ̀ mọ́ jayé báyìí ọmọ gbádùn báyìí nù.
Ayé ni. Sọrí.
Bá ti yan iṣẹ́ yìí láàyò látìgbà tí mo ti rí.
Tèmi rí ìwọ rí. Wọ́n á sọ pé ẹ àwọn kan wọ́n máa sọ pé àwọn kan ń parọ́ jẹ. Àwọn tó ń jó lórí wa gan, irọ́ kọ́ ló fi ń tú wa jẹ.
Bí ọ̀sán gọ́run.
Bí ò bá parọ́ lù kò lè dán. Iyò, mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ. Ẹ kì í ṣe táfíù fáwọn ọmọ tí ẹ máa mú wá tá à ń lò ní. Ọmọ tí a ní kó ṣe bí afọ́jú, olùsíṣẹ́ ẹ bá ti rá dáadáa.
Olórí ibu yẹn mọ́bìnrin. Nígbà tó wá bá mi, mo ṣe tàfíù fún. Mo ní àbí kí n bu atagún sọ lójú kó mọ bí afọ́jú ṣe máa ń sọ. Ó ní kò ní èèyàn. Ó lọ́ máa ń wo Yorùbá fún mi. Wọ́n ò wọ́n gùn sókè báyìí. Mi ò mọ̀ pé kò gùn.
Nǹkan tẹ́mi rò pé ká mọ̀ sí fáwọn ọmọ afọ́jú nísìn, bóyá ká kóra àbólíkí.
Náà mo sọ.
Àbí kéèyàn àbí téèyàn bá san mọ́mọ́ mi lójú, ojú tí ò fẹ́ fọ́, á padà fọ́ dànù.
Ẹ lè lajú rẹ̀ bàbá fọ́jú.
Kí ló dé tà lè làásì bá máa sọ fún pé kó lajú padà ni.
Tó ti pọ̀ lójú rẹ̀ kò ní rí la.
Olù tí wọ́n àfihàn sáfọ́jú yóò tún máa dọ́gbọ́n máa fojú ka owó pé èlò náà kán lè bọ iye sí àtàfẹ́ fáwọn.
Ẹ mọ̀ pé lórí ibú làwọn ọmọ mi. Wọ́n fẹ́ tútù dé sàlẹ̀ kòkó náà fẹ́ wádìí wa.
Ẹ kí ni mo tiẹ̀ fẹ́ ká ṣe nísìn? Eléyìí tó wà, obìnrin mi ò rò pé mo rí obìnrin abúkérì.
Abuké.
Ẹ àdìgbà sí lẹ́yìn ni.
Maybe àbúrò ìyá yín sókè bóyá ká lọ explain fún wọn.
Ṣé dísọ gbádùn? Àbúrò ìyá mi ni ká fi ṣe kinní kán bá ṣẹ́ jẹ́.
Fún wọn lówó.
Tábà fún wọn ló ń kọ́ sọ yà á bọ̀ bẹ̀rẹ̀ ìkẹ́ ẹ̀yìn wọn dànù ni.
Àtọ́ ni iṣẹ́ òjà mo sì fẹ́ kí sẹ́jà.
Yóò dà. Nǹkan tó yẹ kó ọrùn ọ̀ nírò wo á lọ wá igbá ni o lọ́dọ̀ àwọn eléwé ọmọ á dìgbà sí wọn lẹ́yìn á tábà wá dìgbà.
Bóò ni ó ṣe kúrò? Àyìn nǹkan wọ̀.
Ó kàn jẹ́ pé láàrin èrò àfi káyà dọ́gbọ́n sọ pé a fẹ́ mú wọnú lọ torí tó bá jẹ́ pé gbá la lò àfi káyà mú àmàdá ni torí kò sí bó ti fẹ́ disappear kó lẹ́yìn ẹ̀ á fi àmà fọ́ ni o.
Òótọ́ ni o. Àmọ́ bóyá tí akíní ọ̀tà.
Àwọn láti bọ́ kó nu ẹlẹ́gbẹ́ kan máa kalẹ̀kùn mọ́yàn lórí ẹ àjẹwò lápò.
Ẹ wò ó bí ṣe ń dùn lọ yìí. Báyìí nìkan mọ̀ ẹ mọ̀ jojú mi o. Ń láṣìírí o. Bí bá rí yín tẹ́ ẹ wo obìnrin kan, mo lè bójú yín jẹ́ o.
Portable.
N ṣe bọ́tí bu ẹ lè fọ̀rọ̀ sí lọ́wọ́ àwọn yín láṣìírí.
Ìwà yín ti fẹ́ jọra báyìí. Ọ láṣìírí tí mo sì ń wò pé ká fún wọn ní promotion pé kéèyàn wá ọmọbìnrin kéékèèké kan o. Ẹ a lè lo mọ́ méjì o. A kàn máa lè pè wọ́n ní ìyá Ọ̀ṣun àbí ìyá kìnìkan pẹ̀. Ká sì tún rárá wáyé òun náà sẹ́gbẹ́ kan.
Rárá.
Kí wàhálà má bà wọ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ mo ṣe pé èmi mo máa ń ṣe Joa Joa Joa, èmi mo sábà bá Joa sọ̀rọ̀.
Má bínú àti.
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Sẹ́ẹ̀rí Joa tí kíní tá a rà kíní rèé. Mò ń wò bóyá ká ra ẹyọ kan sí.
Kí ló dé?
Torí bọ́ bá sọnù kò lè ní continuity mọ́ o.
Òótọ́ ni ọ̀rí sọ o.
Ká ra ẹyọ kan sí. Ó ti yẹ ibà àmọ̀ pòyún lórúkọ mi.
Ǹda Joa àbí? A lè máa pè yẹn ní ilé ìtara lè fi jẹ́ ká pè ní electricity.
Electricity. Áńgẹ́lì electricity. Àbí bẹ́ẹ̀ kọ́?
Àwọn èèyàn wọn láti kán máa gbọ́gbọ́ kúgbọ́ o. Àwa náà sì fẹ́ràn sọkúsọ.
Ohun tó wọn mọ́ jẹ́ kò gbọ́dọ̀ rọmọ nínú.
Mo rò pé etí ẹran lélẹ̀.
Ohun tó wọn mọ́ jẹ́ kò gbọ́dọ̀ rọmọ níkùn o. Ègbé ni fẹ́nikẹ́ni tó bá ti kẹ́nikẹ́ni pẹ̀lẹ́ o.
Yeah.
Arábìnrin ti kú.
Mọ̀ ẹ́ bí kí ló bí mo bó ṣe ṣẹlẹ̀, bí mo bó ṣe ṣẹlẹ̀.
Ẹ mo bó ṣe ṣẹlẹ̀. Rárá, òru ti rò fẹ́mi ni. Ẹ bá láti rò fẹ́mi, mi ti ṣẹ́jú sí yín, mo ti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ni kí n sọ́tọ̀ pé mo mọ nǹkan tí mo ti.
Nígbà wo ni ẹ?
When you were shouting, I don't know my work. Aren't I know my work? Won't you I? Ṣé mo mọ ohun tí mo ṣe àbí mi mọ ohun tí mo ṣe? Won't you? Ẹni tí mo rí tó dọ̀fẹ́ dẹ́yìn bùtù. Àmọ́ tí ó bá ti bọ́ ọmọkùnrin náà báyìí, táwọn ọmọkùnrin bá ti mú kankankankankan gbà lọ́wọ́, tọmọkùnrin bá ti da tọwọ́ ẹlẹ́ tí kò ti tó. Afọ́bàfilẹ̀ nílé ayé ti fọwọ́ bá nísìn, ó ti fi yín lẹ́yìn gangan ti fi ilẹ̀ wá láti wá ṣẹlẹ̀ báyìí. Wọ́n máa ń sọ fún yín tó bá ti bà yín lẹ́sà, ẹ jẹ́ ká yọ ti ọlọ́gàdé kó ń bẹ̀ sà. Tó bá ti bà yín lẹ́sà, gbogbo àwọn nǹkan tẹ́ máa ń mú, gbogbo àwọn nǹkan tẹ́ máa ń mú, ọlọ́lọ́mọ nǹkan tẹ́ mú tẹ́ fi kọ́ lára bìnrin tẹ́ fi bà yín wọn jẹ́ báyìí nísìn.
Oh, apá mi ò mú ẹni tí dé, mi ò tí fọwọ́ kàn.
Bó mo ṣe fẹ́ gbà yín gbọ́.
Mi ti fọwọ́ kàn, mi ò tí jẹ gbádùn ọmọ yìí rárá tí kìíní fi ṣẹlẹ̀. Ok, apá jẹ́ ìṣàlàyé bó ṣẹlẹ̀. Ó jókòó sí mi báyìí.
Ọ̀gá ẹ ní sọ ẹ̀kẹ́ tó ṣàlàyé, òkú ìfarapamọ́ fẹ́ni tí ó sìn o. Bó bá ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni kẹ́ ẹ ṣe ṣàlàyé fún mi, sóde mi ò lè mọ ibi tí ń gbà wọlé. Ẹ má fún mi ń gbó dídí sàn o. Ó yá, ẹ pick up ibi bó ṣe jókòó sí bí àwọn
Nǹkan tó ṣẹlẹ̀ pé ó jókòó sí ibẹ̀, the next thing wọ́n dẹ̀ ní kó kí à ní pé èmi ò mi kí mi lọ freshen up o. Mo lọ sí yàrá pé òkè lóòótọ́ kí n lọ freshen up. Ah, chain nìkan gan mo ìbọn máa wò pé ah, ewo la bọ̀rọ̀ freshen up pé tá bá ti kí wá disturb ẹ̀ lẹ́ẹ̀kan sí pé bí a ká lọ sókè ká tẹ̀ bí a bá ṣe bí ọwọ́ kan ká wọ bedroom ká jọ wẹ̀ you know ní wọ́n lẹ̀sìn máa.
Kẹ́ tó jọ wẹ̀, ó yá, mo gbọ́, mo gbọ́. Mo gbọ́ kékeré ìjọ wẹ̀ ibẹ̀ lẹ́ dí.
Okay, so the next thing bá tí mo máa jáde padà wá, mo kàn rí pé ó ti wọ́n lẹ́lẹ́ ní mo tẹ̀ fi ipò ń dìbò tẹ́lẹ̀ ní àṣẹ kò dìbò. Apá tèmi ti bá mi báyìí, tèmi ti bá mi.
Àbúrò wàhálà wọn ilé bẹ̀rẹ̀ sí.
Tèmi ti bá mi.
Ọ̀dà láàrin mi àti gbogbo àlàyé tẹ̀ sí, èmi gbà ike bẹ́ẹ̀ ló ṣe rí. Àmọ́ bó làwọn aráàta ṣe fẹ́ gbàgbọ́? Bó làwọn adájọ́ ṣe fẹ́ gbàgbọ́? Bó lọ́lọ́pàá ṣe fẹ́ gbàgbọ́?
Apá will trust me, àbí? Will trust me. Ṣé mo pé mi ò lè ṣe? Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀.
Àwọn adájọ́ ò ní gbà bẹ́ẹ̀ mọ́ kóòtù.
Ìwọ lọ́rọ̀ adájọ́.
Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
Hey God. Mo ṣe báyìí. Mo ṣe báyìí. Mo ṣe yìí mi.
Òkú àti ìgò fàáyìn. Wọ́n bó ṣe rí bí ọ̀rọ̀.
Ṣé ṣòkùtù máa ń fàyìn ni?
Àìmọye àwọn òkú tó yẹ pé àwọn àti makeup jọ wà báyìí. Tó bá kú báyìí, makeup ó fún fún foundation straight ni. Wọ́n lè mọ̀ bẹ̀rẹ̀ kọ́lọ́ tù.
Àkóbá lélẹ̀, àkóbá lásán lélẹ̀ jẹ́ fún mi, àkóbá lọ́mọdé jẹ́ fún mi.
Ẹ fún mi táìmù díẹ̀ kí n ronú nígbà tí pé mo ti plan pé pààyàn tẹ́lẹ̀. Fún mi plan díẹ̀ kí n ronú, ẹ fún mi táìmù díẹ̀ kí n ronú, ẹ fún mi táìmù díẹ̀ kí n ronú. Nígbà tẹ́ ń dágbádùn ní sẹ́ni kankan ò mọ nǹkan.
Mi ò tí gbádùn.
Tẹ́ wà jẹ́ ò tí tẹ́ ẹ ti mẹ́ran wọn sẹ́nu Ẹ ti fàjà ti pa.
Mi ti mú lẹ́nu.
Ẹ ti sá wọn Àbí gbogbo wa náà wò lélẹ̀ báyìí nìsín.
jẹ. Anything. Ilé sọ̀rọ̀ pé nǹkan tí mo mọ̀ jẹ ló pa mí, mi ò tí fẹ́nu bà rárá.
Èmi ò sọ pé nǹkan tẹ́ mọ̀ jẹ ló pa yín. Ẹ má ti sọ̀rọ̀ síra yín, jẹ́ ká kó iṣẹ́ ní tó dé bá yín ti dé bá mi. Ẹ jẹ́ àkọ́kọ́ kó òun àgbákò iná. Ẹ jẹ́ àkọ́kọ́ kó òun àgbákò iná.
Apá.
Sáà.
You mean we're in this together, right?
Oh, yes, I got you, I got you.
Apá.
Sir.
You got me.
I got you. I got idea. I got idea.
Idea wo ni?
Ṣé ẹ̀yin àádùn tọwọ́ fi pa tẹ́sí òfin pa tí lè fi sùn.
Okay.
A wà gbé sínú mọ́tò. Kì í ṣe mọ́tò táwọn èèyàn mọ̀mọ́ yín. Bóyá kí mọ́tò kékeré tá a bá fi wà mọ́ lọ
Okay.
Ṣé mo bí kànáà ibi ìparí estate gate 4?
Gate 4, yes.
Ẹ mọ kànáà tó wà ń bẹ.
Ẹ mọ kànáà.
Tá a bá sọ òkú nù bẹ kò sẹ́ni tí ó rí traces o. Ibẹ̀ la gbé lọ tó bá ti jò.
Apá. Okay, ó dà pé idea yẹn náà fẹ́ make sense. Ó dà pé idea yẹn fẹ́ make sense.
A máa gbé òkú yẹn, a máa lọ jù sínú canal. But àwọn security pọ̀ gan lọ́nà, àwọn security gbọ́n àwọn estate yìí, wọ́n ya wèrè gan tílẹ̀ bá ti ṣú. Báwo la fẹ́ ṣe? Tó bá kọ́ kú mọ́ wa lọ́wọ́, ẹ̀wọ̀n là ń lọ yẹn.
Ṣé wọ́n làwọn ọmọ mi ni? Ṣé estate security estate kankan ló wọn ọmọ mi ni? Èmi àti wọn jọ máa ń mu jẹ̀dí tá a bá ní ọ̀fù ni.
Ah.
Àdúrà tẹ́kàn máa gbà ní pé gbogbo àwọn tájọ́ máa ń sáyé kán wà ọ̀nù lónìí.
Ọmọ.
Ọlọ́run ti kó wa yọ.
Ah.
Orí ẹyọ kan tẹ́kàn sí fún mi ni pé ẹ mọ́ pánìkì. A sì ní pánìkì. Ẹ mọ́ gbọ̀n.
Kí n má panic.
Ẹ má jẹ́ kán rí fíà kankan lójú yín.
Okay.
Ní tó ṣẹlẹ̀ ní ìsìn àjọ dárùn ni. Tó bá ti bọ́nú ẹ̀, ó ti tán. Àjọ dárùn ní orúkọ mi ní kẹ́ dá. Ẹ má dárúkọ ara yín kankan yín. Tó bá ti dá wa bí èmi ní kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah, Apá.
Sá.
Apá.
Sá.
Do you mean that you got me?
I got you 100%.
You got me 100?
I got you.
So, ìyẹn ni pé tí àwọn ọlọ́pàá bá dé sí, mo lè sọ pé, mo lè dárúkọ ẹ pé ìwọ ló pa mi.
Ṣé nítorí pé mo sọ pé I got you? I no got you. Nítorí ọlọ́pàá wa ti di kọ́ bóyá kọ́ mọ́ ọmọ yín lọ. Ẹ̀yin jẹ́ ó ṣe mọ́ ronú pọ́lọ́pàá òde. Ṣé mi ti sọ̀rọ̀ ọlọ́pàá? Ṣé mo sọ pọ́lọ́pàá òrì wà ni? Ẹ pé kí ni? Ṣé bẹ́ẹ̀ yín lè dáràn? Ẹ ti ń pánìkì lẹ́ fi ń da gbogbo ọ̀rọ̀ rú báyìí. Ẹ fọ bùrẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òróró. Ẹ mọ́ pánìkì.
Okay.
Ẹ mọ́ jẹ́ wọ́n rí fíà.
Ọmọ àsè ní pánìkì.
Àsè ní pánìkì. Kí wọ́n sọ fún yín?
Ah, wo àsè ní pánìkì, mo panic, mo panic, mo panic. Ah, mo panic, mo panic.
Bí dúdú bá yọ, lílá ni. Bí pupa yọ, wíwó ni. Àtìlẹ́pà tọrọ bọ kò séyìí tí o bẹ́ jẹ́ mímú o. Ìgbàlódé ló ní gbà ń lò ó. Ìgbàlódé. Gbogbo ọmọge àdúgbò wa ò tèmi ló ń ṣe. Àfínjú ọjà rìn gbẹ̀ǹdẹ̀kẹ̀.
Ṣé kí n stop?
Ọ̀gẹ̀dú, ọ̀gẹ̀dú.
No, wọ́n flash, wọ́n flash.
Ẹ mọ́ paniki, ẹ mọ́ jẹ́ wọ́n rí paniki lójú yín. Ẹ mọ́ fíà, àṣẹ ní fíà o, àṣẹ ní paniki. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Láti bo?
Ládùúgbò, ọkọ̀ yín búrẹ́dì kọ́ yìí.
Ọ̀gbẹ́ni yìí ni.
Apá ni.
Níbo wà lè lọ́ndà yìí?
Ẹ wo, a fẹ́ drop ẹ̀yìn àǹtí tí wọ́n sùn yóò ti rẹ̀ wọ́n, mọ́tò wọn bàjẹ́ ni. Ọ̀gá wa ní pé ká ràn wọ́n lọ́wọ́, òun la fẹ́ drop wọn sílé wọn sálẹ̀.
Ẹ wọ́n ṣe wá sùn báwọn.
Sọ ọmọ wọn ni.
Èèyàn mímọ̀ mi ni wọ́n, jí wọ́n máa lọ. Ẹ mọ̀ pẹ́ o.
Rárá rárá, ibi náà la gbà kọjá.
Ẹ kò sí wàhálà.
Ẹ jà lọ, ẹ jà lọ, ẹ má pàníkì sẹ́, jà lọ.
Ẹ jẹ́ wọn lọ, jẹ́ wọn lọ.
Ẹ kálẹ́ sà.
Ẹ rọra o.
Ibi là ń gbà padà bọ̀, ẹ kálẹ́. Ẹ sà, ẹ rà sà.
Wọ́n dá wọn ló ń jarí.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ jọ ń sọ òun kò fi taratara bá mi lé o.
Bíi ti bò, alẹ́ èèyàn mi mímọ̀ mi ni wọ́n.
Ẹ wọ́n lè jẹ́ èèyàn mímọ́ rẹ, àmọ́ èmi ò mọ̀. Ojú wọn ò sì jẹ́ ní èèyàn rẹ tó ní nǹkan rí nínú ọkọ̀. Mo ti pẹ́ǹdì iṣẹ́ ju kéèyàn mọ fi búrẹ́dì kó mi ló mọ̀ rẹ̀ jẹ. Ìwọ ní sùúrù rẹ̀ báwọn. Hello, Gaji.
Hello.
Ẹ kálẹ́ o, bó o ní sẹ́? Àwọn arákùnrin kan gbé ọkọ̀ funfun gbàyàn yìí nísìnyí. Ẹnì kejì mi lòun mọ̀ wọ́n, àmì mo mọ̀ wọ́n. Ojú wọn ò sì jọ ojú ẹni tó lè ní nǹkan rínú ọkọ̀. Ara ń fún mi sí wọn. Mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣe àyẹ̀wò ọkọ̀ wọn bí wọ́n bá ti dọ́dọ̀ yín.
Ẹ fi wọ́n lẹ̀ jẹun wá, èmi ti wà ń sàlẹ̀ yẹn, wọ́n á bá mi bì. Ọwọ́ sàlẹ̀ náà mo wà.
Ẹ ọkọ̀ funfun.
All right, all right, kò sí wèrè.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kò sí wàhálà, èmi ọkọ mọ̀ ṣiṣẹ́ rẹ o, àmọ́ ẹni mímọ̀ mi ni wọ́n. Ó dàbẹ́.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ta ni ológun ọ̀dà mi mọ̀ bí àbí wọ́n fẹ́ kú sá? Ẹ rà máa lọ, sáà rà máa lọ.
Ee ee sẹ́dún ẹ̀dùn.
Ẹ pa fúlà, ẹ pa fúlà, ṣe bẹ́ẹ̀ pa, ṣe bẹ́ẹ̀ tán fúlà. Ẹ mọ̀ jẹ́ wọ́n rí fíà lójú, ẹ mọ̀ jẹ́ wọ́n rí fíà.
Kí ló máa ṣe báyìí?
Ẹ calm down. Ẹ má jẹ́ wọ́n rí fíà lójú yín àbí kí ló dé ẹ̀ ń ṣe báyìí? Ẹ má fọwọ́ sórí à. Wọ́n ní ẹ paná, ẹ paná, ẹ paná.
Ta ni ẹ?
Ẹ káalẹ́ sà.
Ta ni ẹ?
Èmi ni.
Ìwọ ta ni?
Apá, apá, apá.
Ọ̀rẹ́ mi ní ṣá. Ọ̀rẹ́ mi jọ̀njọ̀lọ̀. Ọ̀rẹ́ mi jọ̀njọ̀lọ̀. Báwo ni?
Adúgbò fọlọ́.
Ibùlẹ̀ wa ń lọ́ndà yìí.
Àwa tẹ̀ fẹ́ débi ibi inú ra inú igbó tó ND estate, ibẹ̀ là ń lọ.
Inú ra kan náà?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ̀ lọ ṣe ń bẹ̀?
Ẹ wo, àṣà kọ́lọ̀ ṣàṣàánú wa, ibẹ̀ sàrà fẹ́ dé àkànfẹ́.
Mo ti gbà, but báwo lẹ ṣe máa drive kọjá tó máa dá yín dúró lẹ́nu gate kìíní, ìkejì, ẹ̀ẹ́dẹ̀ dúró?
Àádùn kejì yìí.
Ah, ẹ̀ dúró.
A dúró, a bá wọn sọ̀rọ̀.
Wọ́n pè mí lórí fóònù ni.
Àwa dúró bá wọn sọ̀rọ̀, alákọ̀ọ́kọ́ la kàn dúró.
Kí ló dé tẹ̀ ṣe dúró?
Bàbá tó máa ń wà bẹ́ẹ̀ máa mọ tí yóò. Mo dẹ̀ ti mọ̀ pé tá a máa ń padà bọ̀, èmi àti wọ́n sì máa dúró, a máa sọ̀rọ̀.
Wọ́n ní ẹ béèrè kọjá mọ́ ọgbà.
Gate, first gate ni, kì í ṣe second gate. Àwa dúró second gate, a jọ sọ̀rọ̀. Ọmọkùnrin lójú dúdú kan báyìí ló wà ńbẹ̀.
So kí lẹ fẹ́ lọ sí inú rà?
Ah. Ẹ̀gbọ́n.
Kí ló fa tìkọ̀tìkọ̀?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, èmi àti yín ti jọ dẹbi, ṣé mo lè fàṣírí sí yín lọ́wọ́?
Àṣírí?
Bẹ́ẹ̀ni.
Àṣírí?
Bẹ́ẹ̀ni.
Ok, why not, why not? Ó lè fi sí mi lọ́wọ́.
Ẹ ṣe rí mọ́tò tẹ̀ ń wò yìí, òkú ń bẹ nínú Ẹ má pariwo, ẹ má pariwo.
ẹ̀. Mi ò gbọ́. Òkú wà ní mọ́tò.
Ẹ má pariwo.
Ibo lẹ ti rókù? Ibo lẹ ti rókù? Ibo lẹ ti rókù? Ìwọ àtàní.
Ẹ ní sùúrù.
Ok.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní dábàá dáadáa. Gbogbo ohun tó ti ń dùn ayé yín ò ní dìbàjẹ́.
Wá, ó ní mi lára o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I'm doing my job.
I know.
I'm doing my job.
I know, ẹ dákun.
I'm a professional vigilante.
Ẹ jọ̀ọ́.
O ní pé.
Gàjí. Gàjí.
Ẹ má ní mi lára o.
Mi ní lára.
Èmi gbé òkú sínú ibo.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ ẹ àṣà ní kí ẹ jọ̀ọ́.
Ibo lẹ ti rí?
Màá ṣàlàyé.
Ok.
Girlfriend ọ̀gá mi ni ó wà wọ́n wá.
Ok.
Ẹ̀yìn wọn ò fọwọ́ kàn ó, kò sí tí mi ò lè fi búra sí i. Ó wá gbẹ́mìí mì.
O ní pé ọ̀gá àti ẹ̀ ò fọwọ́ kàn, ó kàn gbẹ́mìí mì ni. Your guy is a murderer.
Rárá. Ẹ jọ̀ọ́.
Your guy is a murderer.
Ẹ jọ̀ọ́.
Murderer lọ̀gá ẹ̀.
Ẹ jọ̀ọ́.
So ara tẹ̀ ń dá nínú ilé yín nìyẹn.
Kò sí tí mi ò lè fi búra sí ọ̀gá mi.
Pé òun ló pa àbí?
Kì í ṣe ológun wo.
Ah!
Sábàbí ni.
Ẹ̀yin èèyàn máa burú o, ẹ̀yin èèyàn níkà o. Ọ̀gá ẹ̀ mo mọ̀ ọ́ náà, fúlégé fúlégé ẹ̀ pọ̀, mo hate ẹ̀. Ah, mo máa hate ọ̀gá ẹ̀ o.
Ẹ wò.
Mo máa ràn lẹ́wọ̀n.
Ẹ jọ̀ọ́. Ebi ọ̀rọ̀ ni mo ti ń bá yín.
Tá a bá ti gbé kúrò bí, ẹ̀wọ̀n ló ń lọ straight.
Ẹ wo bí ẹ mọ ohun tó ṣẹlẹ̀ tí mo ṣàlàyé fún yín. Mo fi inú hàn yín.
Máa mọ, ṣé mi ní súnmọ́ mọ́tò ni?
Ẹ jọ̀ọ́.
Ṣé o rò pé máa drive kọjá ẹni àwọn bí ni?
Ẹ jọ̀ọ́.
I know my job. I'm doing my job. I hate your boss with passion. Ṣé ó wà ní mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ẹ̀ wà ní mọ́tò.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù torí Ọlọ́run.
Mo hate ọ̀gá ẹ̀. Ló tún jókòó síbẹ̀.
Èmi ní èmi gangan lẹ́jọ́ lọ́rọ̀ torí Ọlọ́run, mi mọ nǹkan tó ga mi fẹ́ ṣe fún bọ́.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe o.
Ẹ ní sùúrù, situation tàjọ wà.
Kò sí.
Situation tàjọ wà.
Ọ̀gá ẹ̀.
Ibi situation
Mo hate ẹ ni. Kò ní kúre.
Ẹ jọ̀ọ́, situation tàjọ wà yìí, mi ì fẹ́ mọ iye tẹ́ fẹ́ béèrè tọ́gà mi ò ní fún yín.
Come again.
Á fún yín lówó.
Ó máa fún mi lówó.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀gá ẹ̀ máa fún mi ní owó.
Kò sí, bẹ́ẹ̀ni sà.
Ọ̀gá ẹ̀ ó máa fún mi ní owó.
Ẹ rọra máa sọ.
Any amount tí bá béèrè ó máa fún mi àbí?
Bẹ́ẹ̀ni sà.
Good.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ.
Lọ bó? Alẹ́ lè lọ ọbẹ̀ yẹn sẹ́ẹ́.
Kí ló tún dé?
Sórí inú igbó tó ń wo yẹn, ṣé wọn pa àwọn olè ń gbàbẹ̀ wọnú estate wa? Ah, wọ́n ń gbà wọ̀. Ṣé wá rí the other estate lọ́hùn? Wọ́n ti wá lọ kó àmì sí ibẹ̀ yẹn. Tẹ́ ẹ bá dé ibẹ̀ yẹn, tí ẹ bá ṣe mistake dé ibẹ̀ yẹn, ó ti kú. Ọ̀gá ẹ̀ á kú. Òkú tó wà ní mọ́tò àtún ikú kú. Because tó bá ń spray yín, ìbọn ṣì máa lọ bá òun náà. So ọlá pé wọ́n mọ èmi pé ògbóǹtarìgì akíkanjú vigilante ni mí. Mo ṣe dúró síbí. O rí pé mi nìkan mo wà níbí. Ó rẹ̀ lè try kẹ́kọ̀ọ́ já o.
Kí láì dí àyín, kí lẹ rò pé ká ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
N bá ro tọ̀gá ẹ ni, mo hate ẹ.
Ẹ jọ̀ọ́.
Mo hate ọ̀gá ẹ ni.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Tọ̀rọ̀ owó tó sọ yẹn ni o. Ló fẹ́ mo ṣe fẹ́ máa ro nǹkan tí mo lè bá yín ṣe.
Èmi náà mọ̀ yín dáadáa.
Torí bí ó ṣe rí ń sìn, the best ni pé kí n tẹ̀lé yín wọnú mọ́tò yìí, ká tiẹ̀ kọ́kọ́ máa lọ ilé ọ̀dọ̀ yín ná.
Dé báyìí.
Kí ló tún dé? Ṣé o mọ̀ wípé ẹ lè gbó, ẹ lè padà báyìí mọ́ láì jẹ́ pé mo tẹ̀lé yín? Because àwọn gate wọ́n máa dá ẹ dúró. Ibi tẹ́ ti sá kúrò, wọ́n máa dá yín dúró ń bẹ̀. Ó dẹ̀ ní ẹgbẹ́ exhibit ẹni tẹ́ ẹ pa, ó wà nínú mọ́tò. O ti understand? Mo gbọ́dọ̀ tẹ̀lé yín. Tí wọ́n bá ti rí mi, wọ́n lọ, à, ẹ má worry o, àwọn èèyàn mi ni o, mò ń tẹ̀lé wọn lọ sí ilé ni, simple.
Ó yá, ó yá, ẹ já lọ.
Níbo lẹ lọ?
Ẹ bẹ́ẹ̀ náà lẹ lè ká
Àwọn onísùúrù máa ń ní mi lára o. Ah, mo hate ọ̀gá ẹ o.
Torí Ọlọ́run.
I hate him with passion.
Mo ti gbọ́.
Ah, kò ní dáa fún lóṣì. Ah, èmi ò ń ṣe tèmi bẹ́ẹ̀ yẹn o. Gbà. Dímú.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ dìímú.
Àmì ẹ̀ lọ́ni.
Ọ̀yá, ẹ máa dìímú, ọ̀yá, mo ti Mo ti tán.
Dìímú. Ògún ló dìímú yẹn.
Ok.
Tá a bá délé ọ̀gá ẹ, tí ìwà àtọ̀gá ẹ lọ ṣe bí olórí burúkú, tí mo wá béèrè owó kan lọ́wọ́ yín Tó sọ wípé ẹ lè fún mi, sọ pé kógun pa ẹ́ àti wà àtọ̀gá ẹ̀. Owó tí n bá ti béèrè tẹ́ ẹ bá ti fún mi, kógun pa ìwọ àtọ̀gá ẹ̀. Ó yá. Sẹ̀fínì.
Gàjí, tẹ́ ẹ bá tẹ̀lé wa délé, tẹ́ ẹ bá béèrè owó tí ò ga jù, tọ́gá ò bá wá fún yín, kógun pa wọ́n.
Tí ò ga jù, but òkú tó wà nù mọ́tò ó kéré ní nǹkan tó béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi lè, ẹ jọ̀ọ́.
Bá ń gbé bọ́ mi. Tún ìpè yẹn ṣe. Sọ wípé tí ẹ bá ti fún èmi Gàjí ní owó tí n bá ti béèrè lọ́wọ́ yín, ikú pa yín. Ó yá, bógun sọ.
Tọ́gá ò bá ti fún yín lówó tí ò ga jù ara wọn lọ, kíkó ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, olúlójú ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O tún repeat ẹ̀. Ok, ok, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Tọ́n bá ti fún yín lówó, kíkó pa wọ́n.
Ìwọ ńkọ́? Kí ni kí wọ́n máa ṣe?
Èmi busy, Èmi àtògùn ń ṣe
Ìwọ busy. Ṣé wọ́n pé wo, ṣé wọ́n pé mi àti ẹ la jọ negotiate, o dẹ̀ ti dì í mú.
ẹ kò on behalf of ọ̀gá mo fi báyìí.
Ṣòro oògùn tó dì í mú yìí tó bá lọ ṣe mọ̀nàmọ́ná, ikú pa ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bá mi gbé.
Ẹ nìṣó.
Ó yá, nìṣó.
Ẹ bọ́ síwájú.
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ rọmọ nínú.
Kò tí ẹ̀yìn mú èmi náà àbí? Ẹ jọ̀ọ́. Nìṣó, bá mi gbé bọ̀ mi.
Ọjà
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ rọmọ níkùn o. Ègbé ni fẹ́nikẹ́ni tó bá ti kẹ́nikẹ́ni pẹ̀lẹ́ o. O. Ìjẹkújẹ, ìmukúmu kì máa yí èṣù o. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, bí dúdú bá yọ, lílá ni. Bí pupa yọ, wíwó ni. Àtìlẹ́pà tọrọ bọ kò séyìí tí o bẹ́ jẹ mímu o.
Mommy. Mommy. Mommy, kí ló ṣe yín?
Kò sí. Kí ló fẹ́?
Oúnjẹ ti jiná ni mo ní kí wá pè yín.
Oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Máa lọ máa jẹ later.
But mummy, kí ló ṣe yín?
Kò sí nǹkan tó ṣe mí.
Mo ti wà ń bíbáyìí látẹ̀kan, mo dẹ̀ ti ń pè yín. Àmọ́ ẹ farasọ́dọ̀ mi.
Kò sí wàhálà, mo wà okay.
Mo dẹ̀ mọ nǹkan tó ṣe yín.
Nǹkan tó ń ṣe mí. Kí ló ṣe mí?
Ṣebí lórí ọ̀rọ̀ àìrọ́mọbí náà ni. Mo dẹ̀ wá lọ́nà àbáyọ.
Ọ̀nà àbáyọ?
Bẹ́ẹ̀ni.
Kí lọ̀nà àbáyọ náà?
Mo láwọn èèyàn tó yẹ pé wọ́n gbóná gidigidi, kò sí òkè ìṣòro kankan tẹ́ bá bá débẹ̀, wọ́n máa sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀ ni.
Really?
Bẹ́ẹ̀ ni mà, kódà ọkọ àti ìyàwó ni wọ́n, kò sí ẹni tí ó bá ẹkún wọ̀dọ̀ wọn báyìí tí ò ní rẹ́rìn jáde.
Ìwọ ní ọ̀nà àbáyọ, like o ní ibi tí mo lè lọ. A dẹ̀ jọ wà nílé láti joy. Ó dẹ̀ mọ nǹkan tí mò ń go through. Ó dẹ̀ deem it fit láti sọ fún mi.
Ẹ má bínú mà, mi ò fẹ́ bẹ́ẹ̀ ni mà.
O ò fẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, àti pé ẹ lè má accept nǹkan tí mo sọ ni.
Mo fẹ́ bi ẹ́ ń béèrè kan. Látijọ́ tí a ti jọ ń gbé inú ilé, ṣé mo ṣe é bí ọmọ ọ̀dọ̀?
Ah, rárá o, rárá o.
Ẹn, kí ló wá ṣe é tó fi wá wò wípé o ò lè bá mi sọ̀rọ̀ kó sọ nǹkan tó ní fún mi látijọ́ ọjọ́ yìí? Kí n má bínú. Èyí tó ṣe fún mi yìí dùn mí, kò sí wàhálà, níbo ni ibẹ̀?
Ẹ tí bá ti ready, màá júwe fún yín.
Ok, má lọ. Kò sí wàhálà.
Oúnjẹ yín ti wà lórí tébùlù tí wọ́n á jẹ.
Máa wá later. Ó ṣé. Ẹ ó ṣé.
Tó wà. Ẹ arábìnrin, ẹ gbà gbogbo ìṣòro tẹ bá bá wá, ẹ máa rò fún bàbá mi, wọ́n ń gbọ́.
Sir.
Ẹ máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ ni.
Wọ́n fẹjọ́ pẹ́ bàbá.
Bàbá mi ń gbọ́. Tọ́ bàbá mi Casablanca, Joa, ẹ ti gbọ́. Èṣù àìrọ́mọbí ló ń ṣe yín. Èṣù kọ́ ẹ̀ rọ́mọbí.
Ṣé bẹ́ẹ̀ ni?
Ó tó ni.
Ṣé ijó àjà náà?
Ah, ọjà nù.
Ẹ ojú àjà ni. Ẹ sì máa wo Ìṣòro tẹ́ ẹ ní àti lóyún náà ti ń ṣe yín o.
They are doing you from the village, village people following you up and down.
Ìlú mi, ta ni mo wá ṣẹ̀?
Ah, kò ní dandan káyìn sẹ́yìn.
Kò mí nì.
Ah, ìlú yín náà ti ń ṣe yín.
They are doing you from the village.
Ohun tó ṣe ń yà mí lẹ́nu ni pé bó o bá ti ń bá lọlé, mo máa ṣe dáadáa sí gbogbo èèyàn o.
Ah, kò ní mí nì. Inú ni bí ni òkan ta ìmọ̀ wá wò.
Inú ni bí ni kò kọ́ tàìmọ̀ wá wù sí.
Tó ti yé yín.
Inú àti inú kò ń kọ́ kí wọ́n mọ̀ wá wò.
Ẹ fẹ́ràn kẹ́ máa lọ ilé ọdún. Ibẹ̀ náà ti kọ́dà WhatsApp group làwọn aráàlú yín tí wọ́n.
Family people open WhatsApp group on your matter.
Wọ́n á fi ọ̀rọ̀ yẹn ṣe TikTok.
Using it for TikTok.
Ṣùgbọ́n níwọ̀nba ìgbà tẹ́ ti dá ẹsẹ̀ lébi, ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀.
Bàbá wa Júwà nígbà tẹ́ ti dáṣẹ̀ wọ bí ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ bímọ.
Á ṣẹ́gun ìṣòro yín, you solve the solutions.
Ẹ rí ọmọ bí.
You born the babies.
Ìyá Jóà, ẹ wá jẹ́ kí nǹkan kan yé wọn. Wípé tá a bá ṣiṣẹ́ ìtàn fún wọn, ẹni tó wà ń di ọ̀rọ̀ wọn yóò kú.
Bàbá wa Júwà sọ wípé person doing you, he die.
He should die.
He die.
Who was she to die?
Ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ bàbá àbí ìyá.
Mọ̀mí Jóà, ọmọ bò sọmọ téèyàn tí bí sọmọ fẹ́ mọ̀ sí.
Ah, sorry, it's a mistake. Ó lè jẹ́ ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Anybody, let the person die. Ẹ jẹ́ kó kú.
Kó kú. Kò sí wàhálà, iṣẹ́ ti di ṣíṣe lọ́dọ̀ tiwa ni. Àmọ́ ẹ yóò ná yín lówó.
Yeah, it's important so important, very important.
Bẹ́ẹ̀ ni.
Bí èlò?
Bàbá Júwà, ẹ rò dáadáa o.
Èmi náà rò.
Oríṣiríṣi ń bẹ ńlẹ̀ o.
Èrò lọ́gbọ̀n.
Ẹ rò gidi kẹ́ tó surprise síta.
Èmi náà rí i pé wàhálà wà lẹ́ta fẹ́ lọ. Ẹ̀hẹ́, yóò ná yín ní àbàtẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sí mi, ìgbà ìmọ̀ ní ẹ̀.
Ìgbà ìmọ̀ ṣe é wo. Ṣe bẹ́ẹ̀ yẹn sọ lọ́jọ́ yẹn, ẹ ń ṣe bí ìgbà tó náà wà lẹ́yìn yín. I just hate you. I hate you with passion. I hate you.
But I love you.
I hate you. Don't love me. I will damage you. Má bá mi sòṣì ọ̀rọ̀. I will damage you. I hate you with passion. Mi rẹ̀ rí yàrá yẹn tá ní kí n love ẹ bó ṣe wà yìí. Eléyìí, ó ń bẹ mi drag, ó ń bẹ mi ṣe bí ìgbà tẹ́pọ́ lọ́wọ́ wà lẹ́yìn ẹ̀. Look at this, look at this murderer. Look at this bombastic murderer.
Ẹ jọ̀ọ́, mi ò mọ nǹkan tí mo ṣe, kò yé mi. But then, ẹ wo, whatever tí mo bá ti ṣe, tí bá ti fi ṣẹ̀yìn in the past, ká ṣáà kàn gbà pé ìgbà ìmọ̀ ni. Èyí tó wà nílẹ̀ yìí ni ká settle.
O mọ̀ àbí? O mọ̀ àbí? Ah! I hate your boss. I can. Don't let me use foul words, you know.
Ẹ sà, ṣé bẹ́ẹ̀ mi lè bá yín sọ̀rọ̀?
Mo ń bọ̀.
Èmi àti yín sì jọ wà dáadáa.
Yes.
Kọ́rọ̀ yìí sì bá lè settle ni mo ṣe play ẹ̀yìn along pé kẹ́yìn náà kẹ́ tiẹ̀ wá mọ̀ tí ń ṣẹlẹ̀. Bí ẹni pé ẹ fẹ́ dá kọ́rọ̀ tó wà nílẹ̀ rè.
Mi ò dákun o.
Aláti òru lẹ ti ń pariwo "I hate him" tí lè
Ẹ nítorí pé Ọlọ́run fi lé mi lọ́wọ́ ni. I just hate him.
Kí ni tán ṣe?
I hate him totally. I hate him with passion.
Kí ló ṣe?
Ah! Ó ń bá mi drag ni. Olówó wọn, wọ́n believe pé kò sí nǹkan táwọn ò lè dá lára. Ó wá ń bẹ̀ mí drag, ó ń bẹ̀ mí drag lọ́jọ́ kìíní àná. A kàn dúró sẹ́gbẹ̀ẹ́ ilé pẹ̀lú babe mi ni. Why tó ṣe ń ṣe báyìí? Why tó ṣe ń ṣe báyìí? Ah, mi láì gbogbo stress tó máa ń fúnra ẹ o. Kí ni gbogbo yẹn? Àwọn Yorùbá sọ wípé ẹni tó bá kúyàn kù lèèyàn ń bá jayé. Kí ni reason tó ṣe máa ní ìdówó lánàá? Ó wàá lè pè mí. Kí ló ṣẹlẹ̀?
Mi ò fẹ́ dààmú ẹ, mi ò fẹ́ fún ẹ, mo ṣàmọ̀ iye tó ń gbà. Ẹ mo ṣe gbọ́dọ̀ tó máa fún mi tẹ́lẹ̀, mi ò fẹ́ fún ẹ wàhálà.
Dààmú mi, ṣé mo complain ni? Nígbà tí mo bá rò fún ẹ, kí ni kí wá ní reason mo ṣe ń dètè?
Ah, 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 ah.
Condition wo? Condition wo ni?
Hello, hello. How are you?
I'm fine. Ṣé wà?
Ah, so okay. I know this face.
Yes.
Yeah. How are you, my dear? Ah, ṣé àdúgbò yìí ló ń gbé ni? Oh, yìí báyìí ló ń gbé. Oh, come on. Aṣọ́rò bí tó ń gbé lélẹ̀ tí mo máa ń bẹ̀rẹ̀ sọ láti jọjọ́ yìí. Tó ń wá rànkì, tó ń wá rànkì. Really? Oh, come on. Why are you like this? Why tó ń fìyà jẹ right now? No, why tó ń fìyà jẹ right? Mo dẹ̀ ń bẹ́ sọ láti jọjọ́ yìí pé kò date me. Oh, down. Ṣé inú ìyá yìí ló fẹ́ continue láti máa gbé ni? Oh, come on. Imagine pé o ti say yes. Ọmọ tí mo máa gbé ẹ sí ni. Inú estate ló máa gbé náà, ó ní máa gbé ní àlàpà báyìí. Yeah. Okay, you tell me. Kí ni nǹkan tó ń stop ẹ from saying yes to my request?
But mo ti sọ fún yín countless times pé mo ní boyfriend, right?
O ní boyfriend ló dẹ̀ ń gbé lóru bí báyìí. Really?
So boyfriend mi lélẹ̀.
Mo gbé. Boyfriend ẹ ni?
Kò joke.
Boyfriend mi lélẹ̀.
Èmi ni.
Honey?
Honey.
I know ìkà ló ṣe fún right now. No, táwọn èèyàn bá wà nílé ayé yìí, wọn kì í fẹ́ dédé ṣèkà fúnra wọn. Why tó máa ṣèkà fúnra ẹ? I know this man very well. This man is my estate security. Really? Bó ṣe dá tó yìí. Ah, ọkọ mi sọ fún mi pé bẹ́ẹ̀ lára àwọn oògùn tó fi ń secure, ó ti ṣoògùn sí ẹ. I mean, someone as beautiful as you. Okay, apart from the fact that ó jẹ́ estate security wa, as I can see, ó dàbí òun ló ra aṣọ yìí fún ẹ, àbí? But mo rí pé ọrùn aṣọ yẹn fold, definitely fake ẹ ní ẹ̀rọ wúrà. But nínú owó díẹ̀ díẹ̀ tó tún lọ fún ẹ̀gàn sef, á wà lára àwọn tí ó ń san salary tó fi ń rí owó tó fi ń ná fún wọn. Oh, they deserve láti máa lo nǹkan fake. Ṣọ́rọ̀ mi yé ẹ. You know what, eh? I am not saying that you should leave this young man because ó ń try lóòótọ́, ká má parọ́. Ah, èló ló ń gbà salary tó máa ra, I mean, fake eléyìí sí máa be 40 something thousand or thereabout. So, you know what? Come date me for be like, say 3 months. But within and after that 3 months, wàá gbà pé rere lolúwa. Yeah. After that time, you have your choice. Bóyá o fẹ́ padà sínú ìyà ni, àbò fẹ́ stick pẹ̀lú gbádùn. So you make your choice then.
Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, mi kàn rí reason tẹ̀ ṣe fẹ́ máa bá mi drag obìnrin, because mi kò sí èrè kankan fún yín bẹ́ẹ̀. Ẹ ti understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bí ọ̀gá lẹ ṣe jẹ́ sí mi nínú estate lóòótọ́. So ẹ wà lára àwọn tó ń san salary mi, ẹ̀ sí lára àwọn mi ò ní nǹkan kan ṣe. Ẹ ti understand? Ṣe rí life yìí, ẹ̀yin olówó, ẹ má máa rí àwọn tálíkà bí ìgbà tó ẹ pọ̀ lọ́hùn ò dá wọn. Ẹ má máa rí bẹ́ẹ̀, kò dá, kò dá. Gbogbo nǹkan tẹ̀lé ń ṣe yìí náà kò sí èrè kan fún yín náà. Ṣe rí ẹni tẹ̀ ń wò yìí, ẹ lè mọ bó ṣe jẹ́ sí mi o. Life mi ló dúró yìí, life wire mi ló dúró yìí, transformer mi ló dúró yìí, gbogbo nǹkan tí mo ní láyé lọ́rùn òun ló dúró yìí. So tẹ́pẹ́ yìí bá tún ti wá tì torí pé ẹ lówó, ẹ tún wá fẹ́ bá mi kí obìnrin pọ̀ ń ta, ẹ lọ bá wọn lò mí. Ẹ máa need help èmi náà lọ́jọ́ kan, kò dá báyìí.
Kai, kí ló sán sísìn?
Mo ní pẹ́ lè need help mi lọ́jọ́ kan.
Láyé, kò possible. Tí bèlà máa fi funfun, mi ò lè ever need the help ẹ. Kí ló máa ń ṣẹ̀yìn tálákà yìí náà? Gbogbo nǹkan lè máa fi justify iṣẹ́ yín. Láyé, láyé, mi ò lè ever need help ẹ. Are you joking something? Sori, má jẹ́ kí bọ̀bọ̀ yìí affect life ẹ pẹ̀lú poverty mentality. I can see that you are ready to change your life. Honey, you know what? Ọkùnrin àròyé ò kágbọ̀n. Let me have your number, darling.
Kí ni?
Let me have.
Dùnà dùnà, ṣé o mọ nǹkan tí wọ́n ń ṣe ṣàṣórí ẹ pé èmi ní kémi dúró? Ṣé o normal? Èmi ò dẹ̀ wà lórí ìdúró, wọ́n dẹ̀ ní kò fi nọ́mbà síbẹ̀, wọ́n náà èmi ní kémi dúró.
Bá mi tẹ nọ́mbà.
Ṣé o normal?
Má worry.
Ṣé o ẹ stop, ẹ wọ ẹ stop jàre. Kí ló sọ last dialogue yẹn? Mo kàn fẹ́ kó rántí. Ó ní láyé òun ò lè ever láyé ẹ̀yin atálíkà. Ah, oh, look at this tálíkà, look at this tálíkà. Nbo la ti fẹ́ meet? Nbo la ti fẹ́ ṣe kíní kan? Mi ò lè need help láti bọ̀. Ó sùn àní tó sọ lọ́jọ́ ẹ̀ pé ṣé mi ní business ẹni fẹ́ fún wọn ni yálà ìyá tèmi, God punish you, kíní kan. Ó sọ̀rọ̀ kí ni máa gbé náà wojú ẹ o. Àlọ́ tó ó tún sọ máa bá dá lọ́kàn lọ́jọ́ ẹ̀ tí bìlà máa fi fún.
Ẹ sà, ẹ wò.
Ṣé bìlà ti fún báyìí? Mi ò gbọ́.
Bìlà ti dùn.
Ayé mi, mi ò mọ̀ mọ́, mi ò, ah, mo sọ, ah.
Look at bọ́lọ̀ ṣe fi lé mi lọ́wọ́, like I should just, but I won't do that.
Ẹ jọ.
Very ridiculous, very cumbersome. I just hate him. I hate you o. With don't love me. Má ever tún jẹ́ n gbọ́ pé ọkùnrin ṣe máa love me. Ṣóbìnrin ni wọ́n ni.
Ẹ wò bí mo mọ̀ pé nínú bí nǹkan tó ń sọ ń gbà yẹn ò lè dáa. Good. Àmọ́ nítorí tọlọ́run tó dá gbogbo wa àti nítorí wàhálà tó wà nílẹ̀ tẹ́mi fẹ́ kó tán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbá yẹn, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná ká lè rẹ́.
Ah! Àwọn olówó ya wèrè. I don't believe pé àwọn èèyàn ní di tálíkà ẹ tálíkà o, bí ìgbà tẹ́pọ́ lọ́kọ́ ló ṣẹ̀dá wa. It's uncalled for.
Ẹ ló bẹ́ ṣe jágbe.
It's uncalled for.
Ẹ sà, ẹ ṣe jágbe ẹ káàtì ní kóòtù. Tí n bá ṣe báyìí tí mo lọ, òkú á di méjì lọ́rùn mi.
Kò lè kú. Inú kan bí mi ni because I hate him.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Don't, I'm not your ọ̀rẹ́. Adélọ́jọ́ ẹ̀ mo tún pè é pé ah, ẹ ọ̀gá, and he's trying to fapájánu for me. Ilé ìfapájánu mo ń bá a sọ̀rọ̀, fapájánu.
You know what? Ká tẹ̀kọ̀ gbà pé everything short báyẹn. You know, see,
No, no hugging. I hate hugging. I hate hugging. I'm not the other side of àwọn ọkùnrin. Mo hate ẹ̀ láyé mi. Mi ò fẹ́ kọ́kùnrin fọwọ́ kàn mí. So má wà, má lọ wá o. Ah! Mo fa ẹ lọ́lọ́run lọ́wọ́. Ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹlẹ́dàá mi lọ́jọ́ yẹn bó ṣe du ẹlẹ́dàá mi, a máa jù wọ́n náà báyìí. Ẹlẹ́dàá mi a máa jù.
Ẹ sà, ẹ wàhálà tó wà nílẹ̀ yìí, ó bá yín sọ ní pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kúrò ọ̀rọ̀ yìí kó tán.
Okay. Okay.
Ẹ̀yin wọ́n gbọ́wọ́ ẹ̀ sáwò mọ́.
Mo lè lo ṣíbí. So má fòwe òṣì bá ọ̀rọ̀ fún mi. Tí bá máa jẹ kó máa jẹ, bá dẹ̀ máa gbọ́n lẹ̀ mo gbọ́n lẹ̀ nìyẹn, bá dẹ̀ máa ṣe kíní kan, mo lè bínú jáde gan báyìí.
Ẹ má gbọ́, ẹ má bínú.
Kàn mí, I can go out.
Mummy, ẹ bínú.
Mo ṣe wà yìí, mo mọ ọlọ́pàá. Ọlọ́pàá tí mo mọ̀ á tó 400. Bẹ́ẹ̀ ni, tó bá mọ̀, mo mọ ọlọ́pàá gan ni, á tó 400.
Ah, ẹ sà, ọlọ́pàá bíi ti báwo? Ọ̀rọ̀ yìí kò tí tọrọ ọlọ́pàá.
Ah, ó tó.
Kò tí àná, kò tí tọrọ ọlọ́pàá, má jẹ́ kó gbé ọlọ́pàá wọ̀.
Ó tó. Mo mọ ọlọ́pàá ní Ìjẹ̀ṣà, mo mọ̀ ní Ìjẹ̀bú-Òde, mo mọ̀ ní Ìjẹ̀bú-Igbó, mo mọ̀ ní Kòròdú, mo mọ̀ ní Nasarawa, mo mọ̀ ní Gombe, mo mọ̀ ní Anambra, mo mọ̀ ní Sokoto,
Ẹ sà,
mo mọ̀ lágọ̀ọ́ Òwòye, mo mọ̀ lọ́yọ̀ọ́.
ṣé mo
Ah!
Gàjí,
PRO Lagos State, present one. Ude ọmọ Badagry ni, ọ̀rẹ́ mi ní bá ṣe jọ wà rí. Bí kẹ́tù méjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí.
ẹ jẹ́ n sọ̀rọ̀ Gàjí.
PRO àwọn ọlọ́pàá ní gbogbo Nàìjíríà mú ìwà. I know him. Mo lè mú fóònù sí kí n bẹ́ẹ̀ pé kí n kú sọ fún nǹkan tó ṣẹlẹ̀.
Gàjí, ṣé rí wàhálà tó wà nílẹ̀ yìí?
Ẹ́
Mo sọ pé àwọn náà ti kẹ́kọ̀ọ́. Èmi gan lára kẹ́kọ̀ọ́ pé kò ń ṣe gbogbo èèyàn tó ń jókòó lẹ́yìn èèyàn padà jókòó rẹ̀.
mo mọ ọlọ́pàá dé ìmẹ̀kọ. Ibi tí ibi kan lè mọ̀ pé àwọn òun ṣe security personnel lásán. What do you mean?
Gàjí, ṣé mo lè jókòó?
Jókòó.
Ẹ jẹ́ kọ́rọ̀ ìtọ́nu yín.
Ìtorí ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́.
Ó ti tán. Mo kàn ń try láti pour mind mi. Mo ń try láti pour it out. Ah! Nǹkan tá a máa ṣe wà, ó wà, ó wà. So ibi tá a dẹ̀ bọ́rọ̀ dé yìí, mo ti darí jọ̀gá ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Nítorí tí ẹ̀ dẹ̀ ní àti nítorí Ọlọ́run. So ní báyìí, ṣé ẹ mọ̀ wípé òkú tá à ń sọ yìí ó wà nínú mọ́tò?
Bẹ́ẹ̀ni,
A dẹ̀ gbọ́dọ̀, a gbọ́dọ̀ jẹ́ kó pẹ́ níbi tó wà yẹn. Because tó bá ti bẹ̀rẹ̀ sí ní rùn káàkiri àdúgbò, it's another fantastic cumbersome situation.
wàhálà ni wàhálà.
You understand? So bí kìíní ẹ̀ ṣe wá wà yẹn, a gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí. That's number one major something. Àmàrà chemical tán fi ń bá mọ̀ kú.
Báwo la ṣe fẹ́ bá a máa lè lọ sí mọ́ṣúárì àbí kí ni bàbá yìí tún sọ yìí náà? A lè lọ mọ́ṣúárì.
Ah, irọ́, kò ní di mọ́ṣúárì, kò ní di mọ́ṣúárì. Àmàrà chemical tán fi ń bá mọ̀ kú ni. Formalin. So tá a bá dẹ̀ ra formalin yẹn, ó tún ní injection kan tá a máa rà, tetraoxosulfate 6 acid náà ń pè.
So ẹ̀yin mọ̀ pa òkú dáadáa àbí?
Ah, kéré gan.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin náà ti ṣe mistake pààyàn rí ni?
Ọlọ́run lè dá mi you are the murderer. You are the murderer. Cause ọ̀rẹ́ mi kan wà tó dákẹ́. So mo wá mú suggestion yẹn náà wá. So ìgbà tán máa pè, wọ́n ní 175 ló ń ta per injection formalin yẹn. Ṣùgbọ́n èmi wá léèyàn kan tí mo pè. Ìyẹn wá sọ fún mi pé Gaji, all because of you, ah, kíní kan, you are wonderful. 125 nìyẹn last, ìyẹn formalin yẹn. So tá a máa fi ẹ̀ bá mọ̀ kú yẹn 125
Tẹ́ bá fi ẹ̀ ń bá wọn kú 125,000. Ẹ̀gẹ́ ní sùúrù, ṣé gbogbo price tó bá ti pè lẹ́yìn náà wọ́n máa fẹ́ transfer ni?
125.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Gàjí, ẹ dín kínní kù sí 70,000.
Ah, kò tí even gan, owó yìí tí mo fẹ́ gbà gan ò tí ì pé.
Owó owó kílẹ̀ tó fẹ́ gbà?
Ah, kò tí ì tán síbẹ̀. Ah, kò tí ì tán síbẹ̀. Ṣé mo wí pé mo fi post mi lẹ̀ tí mo fi tẹ̀lé yín wá sílé? Àwọn kan máa query mi. Ṣé ti gbọ́? Number 3, àwọn kan náà wà tí wọ́n gbọ́dọ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí, tí wọ́n gbọ́dọ̀ gbọ́ rárá. Owó dẹ̀ la máa fi block bẹ̀. Ìyẹn 30,000, owó má gbọ́. 30,000 nìyẹn.
Ìlú wa lẹ́fẹ̀ẹ́ báyìí.
Gbogbo ẹ̀ ó jẹ́ 175 only.
Close to 200,000.
Ẹ̀ nà.
Gàjí, ẹ gba 130 everything.
Ẹ mo lè gbà á, ṣùgbọ́n gbogbo àwọn information lè link.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ok, mo kọ́ ṣe ni pé ẹ pè details.
All right.
Ọ̀gá, máa sọ.
0016631013.
Ẹ báńkù.
Ah, irọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi fẹ́ transfer, mi fẹ́ transfer, mi fẹ́ transfer. Ah, mi gba transfer, mi gba.
Kí ló tó dé tẹ̀?
Ah, network ni, network ó lè máa lò.
A lọ, a lọ.
Ah, wo ní mi lára pa.
Ó lè máa lọ. Tó bá dẹ̀ lọ, tẹ́mi ò bá rí gbà ńkọ́?
Ẹ máa rí gbà.
Kí ni ìwọ ṣe mọ̀?
Ṣé account yín ní problem?
Kò ní problem kankan.
Ṣé yóò ní BVN?
Wẹ́ tẹ́ bá dẹ̀ transfer yẹn, màá gba owó tí màá fi gbà á o.
Kọ́ tó fún yín lówó POS.
Màá gbà á o. Ah, ìyẹn bíi 5,000 nìyẹn.
Charges.
Charges you. Ah, ọ̀gá ẹ̀ ó mọ kinní yẹn charges. So màá gbà. Ah, ẹ bá ti máa send ẹ, ó sì kú owó kan o. Owó glove tá máa bá yẹn fi mú òkú yẹn àti tí máa lo injection yẹn, owó glove.
Tilẹ̀ pa tọrọ bọ kò séyìí tí o bẹ́ jẹ́ mímú o. Ìgbàlódé ló ní gbà ń lò ó. Ìgbàlódé, gbogbo ọmọge àdúgbò wa ò tèmi ló ń ṣe.
Àwọn pípọ̀ yóò tiẹ̀ mọ̀ mí ṣá. Ojú ọmọ kékeré lọ fi ń wò mí. Wọ́n á mú.
Mo dúdú mo lẹ́wà o. Wọ́n kọ́ mọ jẹ ní.
Ẹgbẹ́ kò lò ṣe yín jàre. Ẹgbẹ́ kò lò ṣe yín jàre kí ṣùkọ́ tí máa ṣe kí mọ̀mí tó dé kó tó di pé màá bá yín fa òun wọ́n náà wọ̀n. Àpò tí wọ́n gbé yín ṣe.
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́ nínú.
Hello? Tọkọ-tìyàwó. Ṣé àdéhùn èmi àti yín nìyí?
Kí ni dáadáa òsì tó ń sọ lẹ́nu? Kí ni èmi ọmọ gba lójú látòrí ọdún? Wo èmi ni wo ẹ ti di bóyá kó máa bá rojọ́, èmi ò tiẹ̀ mọ̀ dáadáa òsì tó ń sọ.
Ẹ̀yin, hello. Kí ni nǹkan tó ń sọ gangan?
Ṣé bá agreement èmi àti yín ni pé 60-40?
Oye tá a fún ọ ò tó. Ẹ kí ló dé tó fúnra lára rẹ kó wá jíṣẹ́ fún ọ̀gá rẹ?
Àbí?
Kí ló yẹ forí ibú ná?
Ṣéṣẹ́ náà ló yí sí àtijẹ́ bẹ́ẹ̀?
Nígbà ọkọ mi bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ tó ń pe oríṣiríṣi màláìka tó ń pe kiri, o sì mẹ́ngbà náà, àwa sẹ́ndì owó sí ọ, o ní orí rẹ̀ burú.
Orí rẹ̀ sì burú lóòótọ́.
Ó ti ya wèrè.
Ó ya wèrè gan ni.
Ó ní yóò pé àtọ̀, ó ní yóò pé tọkọ-tìyàwó yín.
Ó ní ìwọ náà pé ìmọ̀ ìbú mi ni.
Àmọ́ rò pé tí n bá bọ́ ọ́ tí àbọ̀ ya wèrè ọmọ àwọn tó ń bá fà ta.
Ẹ má ṣòṣì, ẹ má rí wèrè mi o.
Ẹ bọ́ yín tó bá wù ọ́ ni kò ṣe ní ìsìn, o lè lọ pọlọ́pàá. Àbí kí n sì pé ọ̀gá rẹ padà, kí n pè pé ìwọ ló múṣẹ́ rẹ̀ lẹ̀, ìwọ ló sọ̀rọ̀ rẹ di DJ YK tí ń múṣẹ́ lẹ̀.
Kákú
Kákúkú da gbogbo rẹ̀ rú.
Ẹ má try nonsense o, ẹ má fojú ọmọ kékeré wò mí o. Ẹ má rí wèrè mi, mò ń sọ fún yín. Kẹ́ send owó mi kílẹ̀ tó ṣú.
Ẹ bẹ́ẹ̀ ni iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ rẹ ni.
Sọ̀rọ̀ pé iṣẹ́ àtijẹ́ ni.
Ó dáa, kò sí wàhálà. Ọmọ kékeré ni mí àbí? Lẹ́wà ni mo dẹ̀ lè na iṣẹ́ ọ̀gá mi lẹ̀ fún yín àbí? Ẹ máa tẹ́, ẹ̀yẹ má send owó mi fún mi, ẹ má wo kó tí máa fojú yín rí, ara yín á kọ̀.
Kí ló wí? Bóyá kò fi sí.
Orí rẹ̀ ò pé.
Orí rẹ̀ ò pé.
Orí rẹ̀ ò pé.
Orí rẹ̀ ò pé. Ó ti tẹ̀ pa.
Mo ti tẹ̀ pa.
Má lu fóònù já pa o. Ẹ abọ́ máa rí kíni rá dáadáa iná kéèyàn ká
Ẹ dákun, ṣé oye tá a fún òtó?
Ẹ kò yé mi.
Àwọn èèyàn máa pa fóònù mi létí o. Ókè, ó tún di wọ́n nù ẹ máa rí.
Irú kí ni rá dáadáa ò sí?
Aláìní tẹ́lọ́rùn lọmọ.
Kò lè ní tẹ́lọ́rùn ẹni tó mú sí ọ̀gá rẹ̀ lẹ̀ sóò tí mo kó lórí ibú èèyàn ni.
Bẹ́ẹ̀ ni, olórí ibú ni. Ẹ̀yin ẹ dúró, ẹ̀yin ẹ dúró. Èló ni ẹ̀yin náà fún ọmọ náà?
25,000 ni mo fún.
25,000.
Ẹ ṣé kò tó ni?
Nínú 350. Nínú 350 lọ̀gá rẹ̀ san, yóò sì tún san balance 150 tó kù.
Ẹ̀wẹ̀ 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 ni balance sọ̀rọ̀ ọ̀rùn kéèyàn tó yí sẹ́ni.
Ẹ sì bá fi at least ẹ fún ní 27,500.
27,500.
Ẹyin 25 òun tó.
Wá yọ 25 orí ẹ̀ kó lọ fún gbà náà. Ẹjọ́ ẹ̀ kọ́. Wo èmi ò ráyè gbogbo rádàràdà tó ń bá mi sọ yẹn Níta ẹ bá wà lé ni.
Kí lẹ jẹ? Ọmọ mo ti fọṣọ bí iṣẹ́ o. Ẹ já lọ ṣiṣẹ́ rọ̀lẹ́ o, mi ò fẹ́ rí ibú o.
Ọlọ́run, kí ni wàá kọ́ra mi sí báyìí? Báwo ni màá bọ́ lọ́wọ́ mi lẹ́yìn báyìí, Ọlọ́run mi, Ọlọ́run, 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 Ọlọ́run. Apá.
Mo ti lọ wò nínú ilé. Mo ti wò ní káàkiri káàkiri. Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Apá. Apá, ọ̀rọ̀ ayé mi ló dé. Look at me, mo ti wà ní house arrest. Mi ò lè jáde bó ṣe wù mí. I can't do anything. Sórí, inú ilé tí mò ń wà gan-an, àfi bí ẹni pé mi ò rórun sùn. Everywhere inú ilé yìí ló kàn máa ń rún òórùn ọmọ yẹn.
Eh? Mo ti tẹ́ fresheners everywhere, but still I perceive her in this house. Mi ò lè pick video call ìyàwó mi àtàwọn ọmọ mi. Like, ó máa rí gbogbo eye bag mi pé mi ò sùn. Kí ni mo fẹ́ sọ fún pé mo ṣe tí mi ò fi sùn?
Bàbá, mo feel pains yín. Mo feel pains yín. Ẹ̀yin ní kẹ́ ẹ fẹ̀dọ̀ lórí òróǹro. Ah, ìgbà wọn ti ẹ̀ ń bá àmọ́ ọmọ yìí. Kò rùn mọ́, ẹ̀yin lẹ́ẹ̀kan fọkàn sí pé ń rùn. À ń lágbára Ọlọ́run, ọ̀rọ̀ yóò ní pẹ́ níyànjú. Àwọn tó ń wà in charge wọn ò fi wálẹ̀ lọ́rùn. Èmi náà sì sinmi àdúrà. Mo mọ̀ pé dúdùn lọ́sàn ó so lágbára Ọlọ́run. Ṣé ẹ gbọ́, ẹ̀yin ní kẹ́ fọkàn balẹ̀. Táwọn ìyàwó yín bá ti pè yín, ẹ gbé e. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má jẹ́ kí nǹkan kan mọ̀ mọ́. Àmọ́ mo sọ pé nǹkan kan ò ní ṣẹlẹ̀. Sá.
Àpá, ṣó dẹ́ lójú pé kíní yìí máa settle ṣá? Because sórí agbede tí mo wà yìí, gbogbo ẹ̀kọ́ tẹ̀ tí wá sú mi. Àpá, ó ti sú mi, ó ti sú mi, mi ò mọ nǹkan tó kàn mọ́.
Ẹ wo bàbá, nǹkan tó kàn ní pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀.
You know what, gbogbo ẹ̀kan ti sú mi, but then, Àpá, èèyàn ni ẹ o. Èèyàn ni ẹ o. For you to stand by me ní trying times yìí, èèyàn ni ẹ o. You know what, Àpá? Ó ṣe gan, inú mi dùn, Ọlọ́run á dúró tì wọ́n náà. I want to be left alone. So ìwọ lè máa lọ sí kiri ẹ̀. I need to focus on.
Ọlọ́run ní left yín alone. Ó ní nǹkan tó wà very very important tẹ́mi náà fẹ́ rí yín fún. Ẹ dákun. Ẹ ṣeun. Ẹ̀yin ilẹ̀ mi tó ń bẹ ń fọ̀. Ǹjẹ́ jẹ́ believe pé àwọn tó talẹ̀ fẹ́mi, àṣé wọn ò lẹ́tọ̀ọ́ sílẹ̀ tán ta. Àwọn tó talẹ̀ dàbí àbúrò. Àwọn ẹ̀gbọ́n ti wá lọ gbógun dìde pé à pẹ́pẹ́ síbi táwọn àbúrò ta o, pé wọn ò lẹ́tọ̀ọ́ lórí ẹ̀. Wọ́n wá ní wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ àwọn torí pé mi ní ẹnu ẹni tó talẹ̀ fún mi ló já mi. Torí pé mi máa ń ṣe dáadáa pẹ̀lú wọn pé kí n jọ, kí n wá kọ́ ní tí mo fẹ́ kọ́, kí n kàn rọ́jú, kí n gbìyànjú, kí n kọ́ débi window level. Ipò tí mo bá fi lè débẹ̀ kó ilẹ̀ ti jẹ́ tèmi, mi ni màá lo nǹkan mi. Ẹ wá wá àsìkò tí mo wà.
Má worry, Ọlọ́run á bá ẹ ṣe. Báwọn people yẹn ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ Ọlọ́run á bá wa ṣe, ẹ sà, Ọlọ́run á bá wa ṣe ní kẹ́ ẹ lò. Torí àti irú àkókò tí mo wà yìí ní ti kọ́ bọ̀ kù sí lọ́wọ́ mi. Wà àsìkò ní gbódágbé méjì ni. Tí bá ṣe condition yín mo ti wà distracted. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ti wí àrà àgbà lọ̀rọ̀ mi. Kọ́ bọ̀ báyìí kò sí lára mi.
Àpá, nǹkan tó sọ náà wà very important. But ṣó mọ̀ pé this is a very crucial and critical time in our lives. Ṣé you understand? Now, ó ṣe jẹ́ kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yìí ó ṣe jẹ́ kó tọ́nà. Then ọ̀rọ̀ ilé ẹ̀, don't worry, I'll support you.
Ẹ wò ó, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ critical tó wà nílẹ̀ tó jọ wà láàrin wa. Ọ̀rọ̀ ilẹ̀ yìí náà jẹ́ ó critical kó tún jọ wà láàrin wa by the same time. Ẹ dákun, wọ́n gbalẹ̀ lọ́wọ́ mi ní nǹkan kan. Ẹ má jẹ́ wọ́n gbalẹ̀ kí n tiẹ̀ dé window level. Ẹ dákun, ó yá, ìtẹ́lẹ̀ mo fẹ́ ní mo fẹ́ kọ́ four bed, ẹ jẹ́ n kọ́ two bed, kọ́dà kọ́ máa standard.
Okay, Àpá. Because with the look of things, ń sìn tí o bá rí bí sọ̀tọ̀ ọ̀rọ̀ lẹ̀ yẹn, wà wá distracted.
Wọ́n gbà, orí mi lè jí, ọpọlọ mi lè lọ.
Àwọn jẹ́ kó rí ẹ yí, orí ò lè yí time yìí.
I'm losing my senses.
Ìwọ ní other sense mi tó bá lose senses ẹ, kí ló máa ṣẹlẹ̀ sí mi?
I begin to be distracted.
I lost mine already. You shouldn't lose yours.
I almost lost it. It's going.
Maki, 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 don't worry, don't worry.
It's going.
I will do something about it. So, bí èlò lówó tá à ń sọ̀rọ̀ báyìí?
Tí n bá rí bí 1.5 àbí 1.8.
Owó yẹn pọ̀. Owó yẹn pọ̀, but I mean, èèyàn ni wọ́n náà, for you to be there for me now, ó yẹ kí èmi náà ṣe nǹkan kan. Ká ní pé ìgbà tí mo tẹ̀ ń really ṣiṣẹ́ ni, but I'll find a way around it. I'll find a way around it.
Torí situation lèmi náà fi dárúkọ púpọ̀. Torí mo rí gbogbo akitiyan yín, owó tẹ̀ ń tẹ̀ fún ọmọkùnrin ọlọ́dẹ tó ẹ̀ bá mọ̀ òkú yẹn. Gbogbo ìgbà ní ń gbé charges wise ń gbọ́ bùkátà rẹ̀. Ẹ gbọ́ bùkátà tèmi náà, dákun. Ìbá gbówó ńlá wà mọ́ mo mọ situation tí ń bẹ nílẹ̀, dákun.
Yeah. Don't worry, I got you. We're on this together.
I got you too. We are on this, I got you. Ẹ ṣé.
Màá wò nǹkan tí màá
Ẹ ṣé, ẹ ṣé ọ̀gá. Ẹ ṣé. Blọ́ọ̀kù tí wọ́n ní, sìmẹ́ǹtì náà sì ti wọ́n. Tẹ́ bá mọ ìtàn ta sìmẹ́ǹtì tẹ́lẹ̀, sìmẹ́ǹtì 2527, ó sì di 4,200. Àtọwọ́ gbígbé 4,300 ni.
Ṣé tí n bá fẹ́ send ẹ̀, ṣé account mummy ẹ ni kí n send ẹ̀ sí?
Irọ́, irọ́, àkáǹtì tèmi náà ti ń gbowó ńlá. Mo ti upgrade ẹ̀. Mo ti pa account officer.
Okay, I'll do the needful.
Please do. Ojú ò ní tì yín, ẹ ṣé mo dúpẹ́. Kò ní kẹ̀yìn àti bùkátà yín nìkan. Bọ́lọ́run ṣe fi mí ṣe gàrí tíra tí mo dúró tì yín. Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà fi mí lẹ̀. Ẹ dákun, ẹ dúró tì mí. Ẹ dákun. Àwọn èèyàn ti rò mí pé ẹ dákun, ẹ dúró tì mí.
Mama ṣe jẹ́ kárí. Mo bẹ̀bẹ̀ orí mi. Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́ nínú. Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́.
Tí àlá bá Máa gbé ní sọ́lẹ̀ kékeré máa gorí ẹni. Èmi. Ah ah. Èmi nìbídùn tán. Ó máa gbé mi síta bí ọmọ ọjọ́ 8 mà ní. Ṣé pé Ìbídùn lè pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti dupe mi? Èmi náà wá stupid. Mò ń ṣe jó àjó. Ah! Ayé mi. Lójú ẹ̀ báyìí mi ì mọ nǹkan kan.
Ẹni abínibí ń dání.
Ah! Wàá gbádùn mi tó.
Ẹni abínibí ń dání o. Alábà fresh ẹni agbójú okùn lẹ́kọ̀ọ́ máa jẹ́ ní àgbà o. Ẹni ta ní kókí nílẹ̀ òun ló fi sọ ènìyàn ẹlẹ́ran ara ni.
Ṣé ọmọ bọ̀bọ́ ti pè é?
Ẹ ó ti pè mí, ó sọ pé kò tẹ̀ fẹ́ fún mi ní full information, ó lóun máa pè é, so mo expect pé kí nǹkan tó sọ.
Ó láàárọ̀ la pé ẹbí ti máa kásẹ̀ ńlẹ̀.
Ó ti máa kásẹ̀ láàárọ̀.
Bẹ́ẹ̀ni. Ètò ti tó. Olúwa ṣeun, Olúwa ṣeun. Mo mọ̀ bọ́lá táǹtì ò ní dúdú ti wà.
A kú oríire o.
Ah, inú mi dùn. Èmi lọ lọ́pọ̀, èmi lọ lórí rẹ̀.
Apá tí mo bá fi lè wò ó, tí mo bá bọ́nu ilé tán pátápátá, mi ò ní ever lé obìnrin mi mọ́ láyé mi. Àtèmi àti ìyàwó mi ní straight. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Àkóbá àkóbá lélẹ́yìn náà.
Ìdí tí èèyàn fi gbọ́dọ̀ máa fáwọn àbókí lówó nu àbáwọn oníbàárà tó wọ́n sọ pé àkóbá àdáábá ọlọ́mọdé àrí. Àkóbá gbà lélẹ́yìí. Ah, Olúwa ti ẹ̀ ṣeun. Bínú mi ṣe ń dùn láìpẹ́ kan, inú mi tó bàjẹ́ lápá kejì.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ lọ́ọ̀tì ni, mo mọ̀ pé tẹ́yìn náà bá gbọ́, ẹ máa bínú, ẹ máa fara ya. Torí nǹkan yín ni. Nǹkan yín ni àwọn èèyàn burúkú, àwọn ẹni bí àwọn aláìda, wọ́n fẹ́ fọwọ́ bàjẹ́ kankan yín ni. Ẹ ṣe. Ẹ ṣe mọ̀ pé àwọn wèrè bíríkìlà tí mo kówó fún ibi kí wọ́n gba sákàwé wà láì wọ́n gbé. Eléyìí tó wá lé nílé kápẹ́ búlọ́ọ̀kù wọn tó àwọn ó ṣe líńtẹ́ẹ̀dì tó pé màá kàn bo ilé wọn rà mí lórí ni. Ṣé nǹkan wọn ra búlọ́ọ̀kù lẹ̀ báyìí? Wọ́n sì ṣiṣẹ́, wọ́n sì kú símẹ́ǹtì gbà, wọ́n sì kú ya lọ. Kò pẹ́ báyìí àwọn Fúlàní tí wọ́n ń da màálù, báwọn ṣe da màálù kọjá bí sáìtì mi nù. Wọ́n bá ní wọ́n protest pé Fúlàní àti Yorùbá wọ́n jọ ní kàńtà láàrin àwọn. Gbogbo búlọ́ọ̀kù mi náà fọ́.
Ṣé bí ìwọ ló fi ẹnu ara ẹ sọ fún mi pé àwọn new sets tó ń ṣiṣẹ́ níbẹ̀ ẹ̀sìn pé wọ́n wà competent?
Wọ́n competent, wọ́n wà trustworthy ni. Wọ́n competent, wọ́n wà trustworthy ni. Sẹ́ni yàtọ̀ síra wọn.
Apá,
Sá.
Má máa ṣe báyìí náà ẹ́. Ẹlẹ́kẹta tó ẹlẹ́kẹta tí ó ti máa fún ẹ lówó lélẹ̀ for the same purpose. Ṣé o fẹ́ sọ mí di ATM ni? Wait, wait. Apá, are you trying to blackmail me?
Ebi bàbá jẹ́ jẹ́ sí mi. Kò sí gbé ìgbà tó ọmọ bá lọ tọrọ owó àbí sọ̀rọ̀ owó fún bàbá rẹ̀. Bàbá ò gbọ́dọ̀ mọ kà á fún un. Ẹ ti ń ká ìgbà
No, no, mi ò tí, no, mi ò tí bímọ tó dàgbà tó ẹ, Apá. No. Apá, don't be like this.
You not be like this.
Apá, ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ tó ní nítorí nǹkan tó ṣẹlẹ̀, Apá, Apá.
Ṣé kí ọ̀gá, ṣé kí n la ọ̀rọ̀ mi kí n kúkú là mọ́lẹ̀?
La la.
Mò ń sẹ́nu kù ni o, ṣé kí n là mọ́lẹ̀?
La mọ́lẹ̀ because Apá, don't forget, we are in this together.
Of course. Angle tèmi náà wá fi ń wo ọ̀rọ̀ yín ni kẹ́ ẹ fi wò ó. Another angle lẹ fi ń wò lẹ fi fẹ́ mú kókókó báyìí, ọ̀rọ̀ yóò le tó báyìí. Sẹ́yìn fẹ́ kémi ò ní lórí ni. Sẹ́yìn fẹ́ kémi ò ní landlord ni. Ẹ ti gbìyànjú, Ọlọ́run tó ti ń bá yín gbẹ́rù yín láti bẹ̀rẹ̀, òun náà yóò bá yín gbẹ́rù yín tán. Ebe yín lẹ bẹ̀rẹ̀ sí ní tẹ owó láti gba foundation títí tí lébi délé ń tẹ̀lé túbẹ̀rì láti ń kọ́ kí ẹ ṣe standard gan. Ọ̀gá, ẹ farabalẹ̀ kẹ́ kọ́lé ìtàn. Ṣé bí nítorí condition tẹ wà yìí ni mo ṣe ń béèrè owó lọ́wọ́ yín lágálẹ̀ ṣe ń tẹ̀ fíìmù náà lógo? Condition ló ti fẹ́ bọ́ láàárọ̀ láì. Ṣé tí condition bá bọ́ láàárọ̀ láì, sẹ́yìn ò lè jójú mi, ṣé ẹ lè fún mi sáà kẹta ni? Ṣé mo gbàtẹ́ tó dáràn mi ni?
Apá. So inú ẹ dùn pé mo dáràn.
Ẹ dùn mú tẹ bá dáràn. Wàláhì kan tẹ́wọ́ fún mi straight. Ṣé kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn fún yín pé kẹ́ mọ̀ dáràn gbogbo gbà ni? Ṣé nígbà tẹ́yìn sọ pé ẹ pààyàn ẹ fún lọ́hùn pa tẹ́ bẹ̀rẹ̀ sí ní wá Ṣé mi dúró tì mí?
Mi ò pààyàn. My friend, mi ò pààyàn.
Ẹ̀yin ò ṣe fẹ́ dúró tì mí.
Mi ò pààyàn.
Ẹ pààyàn.
Apá. Ṣé nǹkan tó bá sọ ọlọ́pàá tọ́lọ́pàá bá dé lélẹ̀?
Ṣé ẹ̀yin ṣe ń sọ pọ́lọ́pàá wọn wá? Kí ló tó pé ọkàn yóò kó mi ọlọ́pàá? Àṣírí tèyí tèmi bò. Ṣé ẹ rò pé yẹn kankan lè wà tó lè bo àṣírí yín ni?
Apá, you're blackmailing me.
I'm not blackmailing I want you to understand me, sir.
You are blackmailing me. No, I understand you. But kí ló ń sọ? Ṣé ilé tèmi ló ń kọ́ ni? Kí ló ń ṣe yín? Ló máa ń ṣe yín tálákà báyìí náà? Ó expect pé kájọ máa ronú the same way ni. Ah, reason the same way now.
Ah, tí n bá wá sílé tí mo tẹ application, orúkọ yín ni ó wà number one. Ṣé kí n má forúkọ yín?
Má forúkọ mi sí, má forúkọ mi sí.
Ó dà, má forúkọ yín sí, mi ò forúkọ yín sí. Ilé tẹ́ ti tọwọ́ mi bọ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọ́ yìí, ẹ gbọ́dọ̀ kọ́ tán ni.
Ṣé mo lè yọwọ́?
Ẹ lè yọwọ́.
I have the right.
Tẹ́ bá yọ ẹ sà, tẹ́ bá yọ ọwọ́ yín, máa ti ọwọ́ yín bọ̀ padà.
Tàbí kí n bẹ lọ́nkẹ́ tó ń dá ọ̀ràn mi.
Apá.
Sá.
Apá.
Ẹ take it easy pẹ̀lú mi.
Apá.
Sá.
This is not good. Ìkàdé ló ń ṣe fún mi. Yes, because ọba ní ká wọ ní méní méjì. Apá, mo ti fún ẹ way over ₦5 million. Owó yóò dẹ̀ ṣòwò mi, owó ìyàwó mi.
Ṣé owó tí ibi tẹ́ ti ń tẹ owó tó ti fẹ́ tán bẹ́ẹ̀ ni? Àbọ̀ ti pè mí láti ìlú èbó ti sún àwọn ni.
Oh, you know what? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo dẹ̀ máa follow ẹ up the same way tí o ṣe follow me up. You know what? Mi ò ní ṣíṣì tí mo fẹ́ fún ẹ mọ́.
Ẹ tó fẹ́ bẹ̀rẹ̀ argument kẹ́lẹ́.
Mi ò fún ẹ ní anything mọ́.
Ẹ fẹ́ bẹ̀rẹ̀ argument kẹ́lẹ́ fi pè mí náà bẹ́ẹ̀ ṣe pa àǹtí wọn. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ argument kẹ́lẹ́ fi sán rí mi mọ́lẹ̀.
Apá.
Kẹ̀hẹ́.
Apá.
Àwọn ta ni?
Apá.
Kí ni?
Apá.
Sáà.
Mo sọ salary ẹ. Mo dẹ̀ tún fún ẹ tips.
Tips tí ọ̀rá tips. Ojú yín mo fi bímọ àkọ́kọ́. Ọmọ mi ṣe fẹ́ di ọdún kan, ìrora kọ́ bọ̀.
Ẹ ṣé mi ò ra gift fún mi?
Gift pampers ọ̀ṣọ́ pampers wo 120 pieces.
No, ẹ 120 pieces. Ṣé mi ò ra up and down fún mi ò ra bàtà fún? Èmi kọ́ ni mo sanwó photoshoot ẹ̀.
Lọ́mọ tọ́mọ kan ti pé 5 years báyìí, kí lẹ sàn? Ọ̀gá, kí lẹ sàn tí wọ́n sọ pé iṣu tẹ kóra yín sí láàrin ọ̀sẹ̀ kan? Mo sáré kọ́ two bedroom láti ìsàlẹ̀, mo sáré kọ́ dókè, ẹ kọ́ létẹ̀ ńlá gidi.
Ah, Apá.
Kí ni?
I am disappointed in you.
I'm disappointed in you too.
You are a reaper.
Ah.
Apá, you are a reaper.
Àkóyè grace ni Ọlọ́run ló sún mi sí èyí tó wà lẹ́yìn.
Ẹ ọ̀tún ìṣubú tèmi òun ni wọ́n fi ń ṣayọ̀yọ̀.
Ayé mọ yẹn ṣubú ẹlòmíì tẹlòmíì fi ń rẹ́rìn. Èmi ò fi yín rẹ́rìn o, ẹ̀yin ní ká ẹ bá sí ní tèmi délé.
Ah, mo má worry, o mọ kó ṣe ni pé tó bá fi ìpín òmùrọ̀ sọ, máa sọ fún ẹ pé èmi náà mọ ẹjọ́ rò. Èmi àti ẹ, we are in this together. I dare you, do your worst.
You dare me?
Yes, do your worst.
You dare me?
Apá, do your worst.
Ah, my worst is crazy. My worst is mad. You better don't let me do my worst.
You can't do your you cannot do nothing. We are in this together. You can't do anything.
We are not Yes, sir, we are not this together.
We are in this together.
Ibi làjọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tí mo gbé bàtà ìṣeré. Ibi tí a ti ń gbé mi lọ, mo ti yẹ ẹ́.
Mo fọ ọkọ ẹ lọ́rùn, o ò lè jábọ́.
Èmi ìka, máa gé ọwọ́ yín náà dànù. Ẹ bá mi dáṣà pàtì tó jẹ́ pé olóṣà lọ́wọ́ kú bàbá ẹni tí ò bọ̀ o. Ìbọn púpọ̀ lè máa bọ̀ dànù o. Èmi Ọ̀yọ́ ọmọlẹ̀ máa yọ yín lẹ̀ o. Nínú gbogbo wàhálà máa yọ yín lẹ̀ o. Mo mọ̀ nǹkan tí mo sọ, máa yọ yín lẹ̀ o.
Tí ọlọ́pàá bá dé, we are in this together. Èmi àti alájọ dáràn.
Ẹ̀yin àti Ẹ̀yin àti alájọ dáràn.
Yes. Wàá rí.
Ẹ̀yin àti alájọ dáràn.
Wàá rí.
Ẹ̀yin àti alájọ dáràn.
Èmi àti alájọ dáràn.
Kí ló dé lè fùfù kọ̀kọ̀ gan? Ṣé nǹkan ẹ gbésù mi ni ọ̀gá? Ṣé gbésù mi ni? Ṣé gbésù mi ni? Ọ̀gá, fún mi 320 kí n máa bá kọ́ lẹ̀ mi lọ o.
Mi ò ní three nothing.
Èmi ń ṣàdúrà fẹ́yìn lójoojúmọ́, ẹ̀yin ọmọ ni. Ọwọ́ tẹ̀ fi ń tọ́ ọwọ́ mọ̀ ń bẹ́lọ̀ kí wíkì lọ́mọ mu.
Ah, wọ́n ti ń dùn mí.
Bá treat ẹ̀.
O ò lè treat ẹ. Besides, mo tẹ̀ ti gbàgbé pin mi. Mi lè rántí pin mo.
Ẹ wọ báńkì ẹ lọ withdraw counter.
Convict, no, sorry, mi ò ti ń ṣe convict, but mi ò kàn lè rí ẹni àwọn sìn.
Ọ̀gá, kí ló dé lẹ́ ń ṣe bẹ́ẹ̀?
Mi ò lè rí ẹni àwọn, mi lè jáde nsìn.
Ẹ̀yin wàhálà ó tán, ẹ̀yin tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń lérí oṣù, èmi kan ti múra kẹ fún mi sákìlẹ̀tà kí mo bá kọ́lẹ̀ mi lọ bẹ́ẹ̀ ni 320, bẹ́ẹ̀ ni 320.
Okay. Mi ò pariwo sọ̀rọ̀ mọ́. The only thing is, Apá, mi ò ní any amount tí mo fẹ́ fún ẹ.
Ọ̀gá, máa tẹ̀wó sẹ́.
Mi ò tẹ̀wó.
Ẹ̀rí pé mi náà pariwo àwọn pẹ̀lú tẹ̀wó yìí, ẹ̀wọ̀n ẹ̀yìn ara yín ni o. Mo ti ṣe tán, ẹjọ́ mi, ẹ fún mi sákìlẹ̀tà kí mo bá kọ́lẹ̀ mi lọ. Ẹ̀yin èrè kí ni mo jẹ tí báyìí pẹ́ dáràn mo mọ̀jọ́ tẹ̀ mọ́ dáràn mi.
Ẹni abínibí ń dání. Ẹni abínibí ń dání.
Ẹ sá 320.
Alábà fresh, ẹni agbójú òkun lẹ́kọ̀ọ́ máa jẹ́ ní àgbà o. Ẹni ta ní kókí ní lẹ́yìn ẹ̀gún ló fi Ènìyàn ẹlẹ́ran ara ni.
So ẹ tẹ̀ jù báyìí lọ. Ẹ̀ ń lọ ní náwó gbà. Ẹ ń fi èrú gba ìbùkún. Ọmọ ọ̀dọ̀ tó múṣẹ́ ọ̀gá ẹ̀ wá fún yín, ọwọ́ ti tẹ̀, ó wà nùsẹ̀, wàá dẹ̀ lọ bá ń sìn. Ìyàwó ẹ̀ tó dẹ̀ sá lọ yẹn kò ní pẹ́ kọ́wọ́ tó tẹ̀hún náà. Tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta bá dẹ̀ ti pé, ẹ lọ fojú ba ilé ẹjọ́, ẹ fi ojú yín rí nǹkan tó lè rí. Màá make sure pé ẹ ṣẹ̀wọ̀n.
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ ràn mọ́ nínú.
Kí ló dé? Ṣé òun ṣojú àánú ni?
Ohun tó
Ibo lójú àánú ẹ̀ wá ìgbà tó ń ṣe àwọn èèyàn báṣubàṣu ń ta?
Níkùn o.
Officer!
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kẹ́ni tó bá ti kẹ́nikẹ́ni pẹ̀lẹ́ o o. Ìjẹkújẹ ìmúkúmu kì máa.
Ẹ tiẹ̀ dúró náà, gbogbo nǹkan kọ́ lagídí ń tún ṣe o, gbogbo nǹkan kọ́ lagídí bàjẹ́. Ọ̀gá tó ń pariwo ọ̀rọ̀ díẹ̀ tó máa sọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ díẹ̀ ó máa dárúkọ ọlọ́pàá, ṣé kò ń ṣe kó ń gbìyànjú àti da gbogbo adé ọ̀rọ̀ ilé mi lórí báyìí? Tó bá síwájú mi dé police station, òun kàwé, mi ò kà, ẹ̀wọ̀n ni mò ń wò wájú mi yìí o. Àbí kí n kó bá kó tó kó bá mi ni?
Tọrọbọ kò séyìí tí o bẹ́ jẹ mímú o.
Mo ní láti pe ọlọ́pàá pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Gbà ń lò ó.
Mo ní láti pe ọlọ́pàá.
Ìgbàlódé
So òótọ́ ni. Ọláwálé, kí ló kù tí mi ò ṣe fún ẹ? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí obìnrin ò ṣe fọ́kọ ẹ? I gave you my love, my life. I gave you a beautiful daughter. In fact, èmi ni mo máa lọ ṣiṣẹ́. Ìwọ ló máa pè mí bá láti ti wọlé. You had control over my money, over my body, over my life. Everything I've been doing, I did it for you. Síbẹ̀síbẹ̀, ó ń fi ọ̀bẹ yìí fi jẹ mí níṣu. Tí máa ń travel, wàá máa ṣe bí ìgbà tó yẹ pé òun ní lè ṣe ní ayé ẹ̀. Wàá tún máa ṣì mí lọ́nà. Ó mọ̀ mí. And you know how hard working I am. Wàá tún máa jẹ́ kó yé mi pé mo ti ń hustle jù. Gbogbo ìdí tí mo dẹ̀ fi ń ṣe léyìí was to keep body and soul together. Mo ò fẹ́ jẹ́ kí marriage wá lack anything.
I know.
Àmọ́ look at you. So gbogbo ìgbà tí bá ti lọ, àdúrà ẹ gbà. Ó ń gbé oríṣiríṣi obìnrin. Ó ṣèrànù títí títí débi tí obìnrin kú mọ́ ẹ lórí. I hate you! I regret the day I met you. I cursed the day I met you. Ìwọ, kì í ṣe pé mi ò kí rí àwọn ọkùnrin tó bá sọ pé àwọn fẹ́ fẹ́ mi. But I chose you. I chose our marriage over any other thing. I was so faithful to our vows. Àṣẹ ni tí mo bá ṣe ẹlẹ́tàn lásán ni. Ọláwálé, ó ti dá gbogbo ẹ lẹ̀. In fact, I was so disappointed. Mo róbìnrin tó kù sí ẹ lọ́dọ̀. I was just wondering why. Ọláwálé, kí ni mi ò fún ẹ? Ṣé mo forú dùn ẹ ni? Ṣé mi ò fún ẹ ní affection tó ni? You didn't even think about our daughter. Òrónú ayọ̀. How am I supposed to explain this to her? Oh, I need an answer. You messed with my life. Ìkà ni ẹ́. Ọláwálé, ìkà ni ẹ́.
Ẹwà. Ẹwà. I know I'm shitty right now. I know that I have disappointed you. I know I am less of a man. But heaven bears me witness, èṣù ni. I don't know what came over me. But at this point,
Don't go there. Don't give me that. Don't give me that narration of Èṣù ni. Èṣù kò tiẹ̀ kó lọ parẹ́. Èṣù tiẹ̀ kó máa larí mọ́ fence. Èṣù ló jẹ́ kó gbé obìnrin wálé. In our matrimonial home, on our bed. I detest you and I regret ever knowing you. You messed with my life.
Hey, babe, babe, I'm totally sorry. And please, I just want to get out of this. I swear, get me a good lawyer. I swear I will make all amends. I will be your slave. I will love you till thy kingdom come. I will never cheat on you again, I swear.
Look into my eyes. I'm not going to cry anymore. I should get you a good lawyer. Oh, o rò pé ẹ̀sùn tó fi kùn ẹ́, ẹ̀sùn ọmọdé ni. We are talking about murder, ẹ̀sùn apànìyàn.
I don't want to die. I don't want to die. You know what, please?
No, no, don't touch me. I will not buy into your lies anymore. I am liberated. You know what?
I won't touch you, but you know what? Please just get me a good lawyer. Mi ò fẹ́ kó pa mí by death hanging on firing squad, please. Ó tẹ̀ jẹ́ wọ́n gbére kan fún mi jọ̀ọ́, please. You know what? I know that at every point in time, a new government will come in and I will come out to correct my wrongs. I swear to God, I will. I am deeply sorry.
Oh my God.
Babes, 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 I'm sorry. I'm sorry. I messed up. I messed up. I'm sorry.
Ohun tó wọn mọ́ jẹ kò gbọ́dọ̀ rán mọ́ Jayé